Wọ́n á máa wọ̀ àwọn.
Oníkálukú á lè wọ size.
Ẹ wọ size ẹ̀, kò ní jẹ́ pé á wọ̀ lójú wa nígbà yẹn. Fáwọn ọmọbìnrin, ọmọkùnrin gan ló fẹ́ pọ̀ ju o. Ẹ kò sí wàhálà.
Èèyàn.
Níbo ló ti rógùn?
Níbo ló ti rógùn?
Ṣé o ti bẹ̀rẹ̀ antenatal ni?
Now.
Ṣé o ti bẹ̀rẹ̀ antenatal ni?
God, what is this?
Ṣe rí registration yẹn, bí mo ṣe ẹ, ó ti wọ, ó ti da, ó ti da, ó ti da. It's okay, it's okay. Ìyá dada.
Very, very funny.
Wọ́n ní ọyọ́ àwọn ọmọ ilé ìjọ wọn lè kọ́ wọn fẹ́ ṣe.
Ìyá dada.
So tí mo bẹ ń take care rẹ̀. Tí mo bẹ ń take care rẹ̀.
Ìyá dada. Ẹ̀ pásítọ̀, pẹ̀lú ọkàn láti ṣèrànlọ́wọ́ fún arábìnrin la fi wá.
Tí wọ́n bá mọ yìí mi, ẹ bá jíìpù méjì dín mi kò lè wọ̀. Ṣé gbẹgbẹ́ ẹ lè kówó fún mi wípé bóyá ọ̀nà sẹ́sì máa na ẹ̀mú yẹn kúrò. Ẹbí léèrè ó ní iye àwọn tó jẹ́ wá sọ pé wọ́n máa gbé mọ́tò fún wọn gbé lẹ̀ mi ìfọlọ́pàá mú wọn. Ẹbí léèrè pé mo ti dojú dọ́dọ̀ mi.
Tó bá dijọ́ Thursday, màá máa ṣe lófin gẹ́gẹ́ bí kinní ní ìsìn tí yóò bá mú gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́, ohun tí ó jẹ́ káàdì mọ́ gbogbo kinní jáde, ó máa fi ọgbà yìí sílẹ̀.
Ọmọ mẹ́rin ló wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ o, but ìkúnlẹ̀ tó ti ṣe ó tó mẹ́sàn-án o.
Ó dẹ̀ ti lóyún mi.
Ó dẹ̀ tún wá ti lóyún lọ́wọ́lọ́wọ́ sìn. Ìyẹn ni àwa ṣe ké gbàǹjarè wá sí Women Affairs.
Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga.
Bí ọ̀lẹ là ń rí, bí àwọn ẹlẹ́gbẹ̀rẹ̀ àtẹ̀rámọ́ṣẹ́ ni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́, bàbá rẹ̀ lè lẹ́ṣin lẹ́kàn, bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún kì í tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá lára, ìgúnpá nìyàn. Ayé bá fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la, tàbí kó wà ní pàtàkì, ayé á máa yẹ sí tẹ̀rítẹ̀yẹ, tó bá di ẹni tí yáwó, ó bá rí báyìí ṣe ní mú sí ẹ. Ẹ̀kọ́ sì sẹ́ni dọ̀gà, múrò ọkọ̀ pọ̀ dáadáa, kó o sì lọ́pọ̀ ènìyàn tí wọ́n fọ́ ẹ̀kọ́ ṣẹ̀rí, dákun má ṣe fara rò ìyá bẹ fọmọ tí ó gbọ̀n, ẹkún bẹ fọmọ tí ń sá kiri. Má fò òwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọ̀rẹ́ lọ.
Ẹni tó jẹ 1,000 yẹn mo sọ dáadáa.
Mo gún gbogbo yín, ẹ wá ń jẹnu wúyẹ́wúyẹ́ gbogbo yín nígbà ya ẹ bẹ̀rẹ̀ sí jọkà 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 lójijì.
Bírèkì fail.
Ó ń wọ gálọ́ọ̀pù. Ọmọ tó ṣe dáadáa jù rèé. Ṣé mo parọ́? Kámẹ́rà gan tó àṣírí.
Kámẹ́rà
tó àṣírí, ó já mi tó ṣe dáadáa, 1,000 rèé o. Ẹ máa ń fún ọmọ, ẹ máa ń fún ọ. Kò tọ́pẹ́ mọ̀mọ́. Àmín, àmín o, àmín, àmín o, àmín o.
Mr. Jimoh, ẹ jọ̀ọ́, with due respect, gbogbo wa tá a jókòó, ẹ má bínú, mi ní fẹ́ kẹ́ gba ọ̀nà yẹn ṣe n tẹ́ fẹ́ ṣe yẹn. Ẹ má owó yìí ṣe mọ̀ pé owó yìí la lè fi ṣe evidence wípé kì í ṣe pé àwọn tó fẹ́ ràn lọ́wọ́ wọn ò fi owó ránṣẹ́ fún láti register. Owó yẹn rèé. Wọ́n fún ní owó níjọ́ tá a wá bí pé kó fi ra ohun tó bá wùn ún, àìbá a mọ̀. Ṣùgbọ́n ṣá, 15,000 yìí, 5,000 was supposed to be for her registration, 10,000 yìí was supposed to be pé àìbá a mọ̀ ó lè fẹ́ ṣàpé gbà míì òkèlè lè kọ̀ wùyàn jẹ nínú oyún. Ìgbà míì èèyàn lè sọ pé fàdà wọn òun jẹ tí ò ń ṣe nǹkan tí ìyá ọkọ ẹ̀ lè sè, táwọn màmá máa ní ó dá Sunday wá bí lọ ra ọ̀fadà wá, á jẹ́ ayọ̀ inú àdùn. Ṣe rí tí ò bá ṣe é níjọ́ tí ó yẹ kó lọ sí hospital tí ò lọ.
Sẹ́ni gbogbo ẹ̀yin tí ẹ̀ mú lọ yẹn, gbogbo àwọn ọmọ tó mú lọ yẹn, mo fẹ́ kẹ́nìkan bá mi monitor wọn níta. Ìjọ èyí tó máa monitor àwọn ọmọ tó ti gbaṣọ yẹn. A fẹ́ kí wọ́n wọṣọ yẹn kárí pé ó smart lọ́rùn wọn.
Ayọ̀dà.
So èyí títí ẹ bá ṣe jù wá lè tètè bá change ẹ̀ bí báyìí. Ẹ jẹ́ kó lọ máa change, kó máa wọṣọ yẹn.
Ẹ jọ̀ọ́, bá mi wo shirt fáwọn ọmọ yìí. Obìnrin kan lè wọlé.
Yorùbá Gidi TV.
Wọ́n á máa wọ̀ àwọn.
Oníkálukú àwọn lè wọ size.
Ẹ wọ size ẹ̀, kò ní jẹ́ pé àwọ̀ lójú wa ń báyìí. Fáwọn ọmọbìnrin, ọmọkùnrin gan ló fẹ́ pọ̀ ju o. Ẹ kò sí wàhálà. Ìyá ọmọ ni yín, ẹ súnmọ́ bí ẹ máa wo àwọn aṣọ yẹn. Tẹ́ bá ti ń rí kọ̀ọ̀kan mọ ọmọ kọ̀ọ̀kan tí kọ̀ọ̀kan lè size, so kẹ́ ẹ pé tí ó bá lè size kó bọ́ síta so.
Ah, ó tóbi jù fóun.
Ó tóbi jù fóun.
Bólú. Bólú.
Ṣé ti rí kọ́tà ni?
Ẹ jẹ́ kí a wò fún ẹlòmíì.
Ẹ já wò fẹ́ lómi.
Bóyá máa bọ̀ já mi.
How are you rẹ? Àti ìrètí yẹn size mi. Ah, ọ̀dọ̀ ẹja mú mi gbà.
Náà àwọn èyí tó dàgbà yẹn máa rí tó size.
Ọ̀yá, ele ele ẹ.
Àwọn tó dàgbà yẹn ni.
Ẹ nà ó.
Ẹ ó máa size eléyìí.
Ẹ sì mú fún náà.
Ẹ mú fún un, ẹ já wáṣọ. Tó bá ti yá, ìwọ bọ́ síbí báyìí. Ẹni tó bá ti gbà bọ́ síbí. So aṣọ ló kú dẹ̀kú bẹ́ẹ̀ tó bá ti di time aṣọ.
Ẹ fún yẹn náà.
Size tiẹ̀ nígbà. Ẹ tún mú mi.
Dúró.
Ẹ̀rọ kò lè size òun.
Kò lè size yẹn
Kò lè size òun. Kò lè size òun.
Ọmọbìnrin.
Ikùn ẹ̀kan lẹ̀ ń fi sí. Waist ẹ̀ ló yẹ kẹ́ máa fi sí.
Ilé àtó mélòó náà?
Ó pọ̀ o.
Ṣé wọ?
Ó máa kó gbogbo wọn. Ó máa kó gbogbo wọn.
Ó wọ síbi something àbí?
Àmì ìmọ̀ o. Mi tí ẹ lè calculate ẹ̀. Ẹ kí wọ́n sì gbà Ẹ jẹ́ kí wọ́n sì gbà ń bẹ̀rẹ̀ ẹni tí ó bá rí ṣòkòtò ẹ̀.
Because torí àwọn obìnrin.
Ẹ ká sì máa wò lọ́nà. Ẹ ó máa size òun. Ó máa size ẹ̀.
Irú eléyìí tó gùn yìí.
Obìnrin. Ẹ nà sure.
Ẹ̀hẹ́, á tiẹ̀ fi yá. Tó bá ti gbà bọ́ sí apá òsì ní bíbáyìí. Ẹni tó bá ti gbà kó bọ́ sí bíbáyìí.
Obìnrin nìyẹn. Ẹ ó size ẹ̀ náà. Má bọ̀.
Size ẹ̀ ni, size ẹ̀ ni.
Ṣá ó máa gùn jùlọ, ó gùn jùlọ, ó gùn jùlọ. Obìnrin ló lè lò yẹn.
Ẹ ṣí ní sùúrù.
Ṣé ó máa size irọ́? Irọ́.
Bóyá máa bọ̀ wá sí.
Ṣé ó lè size àǹtí? Ọkùnrin náà lè wọ̀. Skirt nìyẹn.
Ẹ̀ skirt.
Ah, ṣe mo
Tó bá mú.
Ó máa tóbi jù lọ díẹ̀. Ṣé bóbìnrin làǹtì? Ó máa bóun.
Size tiẹ̀ nìyẹn.
Ó yá.
Ìwọ bọ́ tó bá ti gbà bọ́ sí.
Obìnrin ni. Obìnrin ni, obìnrin
Obìnrin ni.
Ìdòwú dà. Ìdòwú.
Ẹ̀yin tẹ́ ẹ ti gbà, ẹ fún àwọn yẹn space. Ẹ sún sẹ́gbẹ̀ẹ́.
Kò lè size ọmọ yìí.
Ẹ sún sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ mọ̀ pa ti gba ìyẹn ò lè size
Kò lè size ẹ̀, kò lè size ẹ̀.
Ìdòwú.
Kò lè size ẹ̀.
Ṣé o ti gbà?
Tìrì kọ́tà yẹn.
Kí lẹ sọ?
Tóbìnrin nìyẹn. Sóbìnrin kọ́ ló nìyẹn ṣá.
Mix máwọn.
Ṣé yẹn?
Ọkùnrin ni, ó yá máa bọ̀.
Wọ́n fún mi.
Tòmátì ẹni tó bá ti gbà ẹ má lọ o, ó sì kọ aṣọ ṣòkòtò lẹ́sìn gbà.
Ó bá wọ̀ mọ́.
Ìyẹn máa size òun. Ṣé ẹ lè size ẹ̀ ṣá? Ó máa size, ok.
Ìyẹn máa tò, ẹ tò, ẹ tò, ẹ tò.
Irọ́. Ó yá máa bọ̀, máa bọ̀ lápá báyìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ti gbà ẹ tò.
Ẹ̀yin tẹ́ ti gbà tó.
Ó yá máa bọ̀.
Ó yá, súnmọ́ bẹ̀. Ìyẹn máa size wọn.
Ẹ tò lọ bẹ́yẹn, ẹ tò lọ bẹ́ẹ̀, ẹ tò lọ bẹ́ẹ̀.
Ẹ ó size, ó size.
Line by line. Ẹ tò báyìí. One line. Ẹ two line. Another line.
Mo pátá fún un.
Ó máa èyí tó long sì wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, ìyẹn sì yẹn máa lọ pẹ̀lú òun. Yes. Àwọn ṣòkòtò tó gùn náà wà ń bẹ̀. Ó máa ṣì size.
Ìwọ máa bọ̀.
Ń bọ̀. Lóòótọ́. Ẹ jẹ́ ẹ fi wọn àǹtí wò tọwọ́ yẹn. Ah, irọ́, ó kéré, ó kéré, ó kéré. Ó yẹ kó size òun.
Ó dẹ̀.
Ìyẹn size yẹn. Gbà straight bẹ́ẹ̀. Ó size ẹ̀. Tóbìnrin lélẹ̀. Ṣé skirt ni àbí? Skirt ni àbí?
Wá bí.
Táyé.
Ó ti gbà.
Ọ̀yá, wá bí Kẹ́hìndé.
Gbà.
Tó ti gbà àbí? Ìyá, lọ tò sẹ́yìn ẹni tó wà mẹ́ẹ̀. Ìyá, lọ tò sẹ́yìn ẹni tó wà mẹ́ẹ̀.
Ṣé ìbejì wà náà?
Méjì wà. Dá pé eléyìí àti akásà.
Ẹ sì máa sún báyìí lẹ sì súná.
Ẹ súnmọ́ ìdí, everybody náà ló máa rí títẹ̀ ń bẹ̀.
Ọkùnrin ni jọ.
Skirt obìnrin ni.
Ìyá mọ̀ bọ̀.
Àwọn aṣọ sì wà ń bẹ̀ yẹn. Ṣó lè size ẹ̀ ṣá? Ṣó máa size ẹ̀? Ó sure. Eléyìí máa size yẹn, eléyìí ó máa size yẹn. Ó máa size ẹ̀, ó máa size ẹ̀.
Kódà.
Ah, ìyẹn ga.
Ó máa wọlé ní. Bóyá skirt.
Ó máa wọlé.
Pink wà nínú ẹ̀. Pink yẹn.
Ah, kí ló dé tó ń tì?
Àwọn short maker yẹn náà lè fún àwọn boys yìí, ó máa gùn, ó máa wọ.
Skirt fún kòtò yẹn gùn jù.
Nǹkan gbọ́n kọ́ yá bọ́sọ̀mù bọ́sọ̀mù bọ́sọ̀mù.
Ṣòkòtò kan sọ́nà yẹn lè máa.
Wọ́n máa tú síbẹ̀ yẹn.
Ẹ̀ tán bá ti tó bá ti ṣe yẹn tán, á tú síbẹ̀ yẹn.
Wọ́n máa Tú síbẹ̀ yẹn.
Kò bá mu.
Ọmọ yẹn tó ń.
Ìdòwú.
Ìdòwú ló kọ́ lè dúró sí i. Ó yá mi kó bọ́ sọ́hùn.
Rọ àwọn eléyìí, àwọn ọmọ kéèké yẹn.
Àwọn ọmọ kéékèèké yẹn.
Ẹ̀hẹ́n, ẹ fún lélẹ̀ yẹn, yes. Ẹ fún ní Size ẹ̀ gangan.
Size ẹ̀ ni. Ó yá, lọ tò.
Ó fine gan. Ẹ má gbàgbé baby yín o, àwọn baby náà wà ń bẹ̀. Ẹ má gbàgbé baby yín o.
Kàrímọ́dà.
Ẹ ká tú eléyìí náà sí tí yẹn bá ti tán.
Bí yẹn bá ti tán, a máa tú eléyìí sínú àpò kìíní yẹn.
Kò bá wọ.
Ẹ jẹ́ kí ṣùgbọ́n
Yá máa lọ sọ.
Ẹ̀ skirt lélẹ̀.
Skirt nìyẹn, size ẹ̀ nìyẹn. Àbí? Ìyá lọ tò.
Ẹlòmíì sì máa gba méjì náà.
Láti ò tí ì rí gbà o. Gbogbo ọdún àbẹ̀yẹ ti gbà.
Ok. Ṣé gbogbo wọn ti gbà àbí?
Ẹ ṣọ́ra fi wọ́n lẹ̀.
Àwọn eléyìí sílẹ̀ báyìí.
Bàṣírá. Bàṣírá ò gbà.
Òun kọ́ ló dúró sẹ́gbẹ̀ẹ́ yín yẹn ṣe rí.
Ṣé wọ́n pé àwọn àgbàlagbà báyìí?
Mo sọ fún pé ẹ̀hẹ́n torí ẹ̀ mo ṣe ní kó wá bí báyìí.
Ṣé lè bá mu?
Kò lè size ẹ̀.
Ah, irọ́ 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 irọ́.
Ah, ẹ̀ rí àìtì ẹ̀ ni.
Ṣebí ṣòkòtò gígùn wà ń bẹ̀.
Ṣé kò lè size ẹ̀?
Ó máa
Kò lè size ẹ̀, ó máa fún.
Tí bí yẹn nǹkan elétí black yìí. Ẹ ìyẹn tó yí bẹ̀tà.
Ṣé ẹ gùn waist ẹ̀?
Ó máa bá mu, ó máa bá mu.
Tìrì kọ́tà ní fún.
Ẹ bá mi tú eléyìí náà sílẹ̀. Ẹ bá mi tú eléyìí sílẹ̀.
Ó mú bó ṣe wà yẹn kò sẹ́ni tí ìyẹn ní tó lè gbà lọ́wọ́ ẹ̀.
Kò ní filẹ̀.
Kò ní sílẹ̀ mọ́. Ilé ló ń lọ tó ṣe wà yẹn má fowó. Ilé ló ń lọ tó ṣe wà yẹn.
Ó yá.
Bàṣírá dúró kò gbẹ̀wú.
Bàṣírá mọ̀ lọ. Gbà sí i.
Ó yẹ máa bá mi wo ẹ̀wù yẹn fún wọn.
Ó yá. Máa bọ̀.
Bàṣírá wá gbọ́. Ẹ̀hẹ́, ó yá Máa lọ.
Ó yá, ẹ máa bọ̀.
Má wulẹ̀ tó mọ́ o.
Tóbi jù yẹn lọ. Ìyẹn tóbi, ó tóbi ju lady yẹn lọ. Waist ló máa jẹ́ because ẹ máa rí smaller one.
Wá.
Àwọn smaller one náà wà ń bẹ̀ o.
One síbẹ̀.
Tó bá tóbi jù lọ.
Ah, ìyẹn tóbi, ó tóbi, irọ́ irọ́ irọ́.
Tó bá ti tóbi jù lọ, ẹ má fún Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má fún ẹ dúró síbi tẹ́ ẹ tò sí.
Ó tóbi.
Ẹ má fún wọn láṣọ tó bá jù wọn lọ.
Tó bá tóbi jù, ẹ má fún wọn. Ẹ má fún wọn. Irọ́, ó tóbi, ó tóbi, ó tóbi.
Tí wọ́n mú fún nílẹ̀ nǹkan yẹn kọ́ ni.
Ẹ má tira yín, ẹ má tira yín. Ẹ lè máa fojú wo àwọn tí ó bá lè size nínú àwọn ilé yìí. Ẹ wo bí àwọn ọmọ yìí, àwọn boys yìí, gbogbo aṣọ tẹ̀ mú yìí ó máa ṣe size gbogbo àwọn ilé yìí. Ẹ̀hẹ́n.
Tó bá ti gbẹ̀wù, tó bá ti gbẹ̀wù, ó ti gbà ṣòkòtò. Má bá jọ ìmọ̀ àwọn tí ò ti gbà rárá.
Ẹ má tira yín.
Ẹ má tira yín, ẹ má tira yín. Gbogbo yín lẹ máa gbà.
Ẹ yá máa bọ̀, máa bọ̀ lápá báyìí.
Gbogbo yín lẹ máa gbà. Ẹ má tira yín o. Ọmọ tó bá ti ọmọ kan bẹ̀ yẹn.
Ẹni bá ti gbà kó.
Ó yá máa bọ̀, máa bọ̀.
Yes ma.
Mọ́mí, ẹ rà mà.
Ẹ má tira ara yín.
Ẹ káwọn ọmọ yìí tó. Ó yá, ó yá máa bọ̀ kó ń bẹ̀ tí ẹ. Ó máa size ẹ̀ náà.
Ẹ̀yin yẹn lẹ ti ń darí, be careful.
Ta ni ṣẹ́ẹ̀tì? Ó yá máa bọ̀. Ṣẹ́ẹ̀tì máa lọ lọ́rùn ilé. Ẹ yá wọ̀. Ẹ̀hẹ́n. Ó tún bá ṣòkòtò ọwọ́ ẹ mú.
Ṣé ẹ ti pé méjì? Ya problem.
Ó yá, Ìdòwú gbà.
Ó yẹ kó ìyẹn, ó yẹ kí lè size baby yín. Ṣé máa size baby yín? Ẹ̀hẹ́n. Ó yá àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí, eléyìí ṣẹ́ẹ̀tì máa lọ, máa bọ̀, máa bọ̀, ṣẹ́ẹ̀tì máa wọ̀, ṣó máa wọ̀ ṣá? Irọ́ irọ́, kò lè bá mu eléyìí, eléyìí. Ẹ̀hẹ́n. Ṣé ẹ máa size ẹ? Ẹ má kàn fún láṣọ tí ò ní size ẹ o. Ṣó máa size ẹ?
Ó yá gbà.
Ó kéré, ẹ ká fẹ́ lómi. Ah, ṣẹ́ẹ̀tì rẹ̀ fine. Jẹ́ ń wo ọmọ tó lè.
Ló size lélẹ́yìí máa size o. Ó yá máa bọ̀.
Ó yá wo. Táyé ní ẹlẹ̀.
Ó máa size eléyìí, ó máa size eléyìí. Ẹ ó máa size, no, eléyìí mú mi tíwájú yín. Ah, ó kéré. Àbí ó máa size ẹ, size ẹ ni, size ẹ ni.
Size ẹ ni.
Kí ló ti pè é? Ṣòkòtò.
Ó kéré fún ta ni? Sẹ́ni gbogbo ẹ̀yin tí ẹ̀ mú lọ yẹn, gbogbo àwọn ọmọ tó mú lọ yẹn, mo fẹ́ kẹ́nìkan bá mi monitor wọn níta. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí wọ́n monitor àwọn ọmọ tó ti gbaṣọ yẹn. A fẹ́ kí wọ́n wọṣọ yẹn kárí pé ó smart lọ́rùn wọn.
Ayọ̀dà.
So èyí tí tiẹ̀ bá ṣe jù wá lè tètè bá change ẹ̀ bí báyìí. Ẹ jẹ́ kó lọ máa change, kó máa wọṣọ yẹn.
Àǹtí. Kò lè bá wa mú. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, bá mi wo shirt fáwọn ọmọ yìí. Obìnrin kan lè wọlé. Obìnrin ò ní ẹ lè size. Ṣé alájà yẹn ṣó máa kéré fún ṣá? Ó máa kéré fún àbí? Ṣó máa kéré fún àǹtí mi náà? Ìyẹn baby. Ẹ bá mi wọlé fún mi. Ẹ mi rò pé ó yẹ kó lè kéré fún. Ah, ó máa kéré.
Ó máa kéré fẹ́ni, á wá ṣòkòtò sí.
Ó máa kéré.
Mọ́mí ẹnì, ẹ mú fún wa wá bí lẹ́gìsì kan sí.
Ṣé ẹ máa size ẹ?
Ìyẹn lé.
Yes, ó yẹ kí yẹn size ẹ. Ó máa size ẹ.
Ó yá, top kan. Ẹ bá mi wá top tó size ọmọ yìí.
Mo ṣẹ̀kì wá.
Ẹ kó wọ̀ wò. Ẹ wo ọmọ mi tí ilé máa size.
Gbà bẹ́ẹ̀ ni kò sí mi.
Ilé náà máa size kan náà àwọn ọmọ yìí. Ọṣọ ọmọ yìí tí baby yìí nǹkan ele.
Ṣó ti ráṣọ àbí?
Ṣó ti rẹ́wù?
Ó ti gbaṣọ.
Ah, yìí tó rọra jókòó sẹ́gbẹ̀ẹ́ mọ́mì yìí nǹkan. Ṣé kò lè size ẹ ni? Gbọ̀dá yìí. Ẹ jẹ́ kó wọ̀. Yes ma, ó máa size ẹ kó wọ̀. Àǹtí yìí náà. Àǹtí, ẹ bá mi wá ẹ̀wù kan fàǹtì. Ó yẹ kí lè wọ̀. Ó yá, stand up, stand up. Ah, ó tóbi, ó tóbi.
Tẹ́lẹ̀ nìyẹn ìyá bẹ́ẹ̀ ni.
Ẹ ìmí tó lè wọ̀ máa wà ńbẹ̀ yẹn ni. Ìmí tó lè wọ̀. Ẹ bá mi wá ẹ̀wù fún ẹjọ́. Ẹ bá mi wá aṣọ fún. Ẹ̀hẹ́n, eléyìí fine, yes. Ẹ bá mi wá eléyìí fún mọ́mì.
Ṣòkòtò yẹn kò sí ṣòkòtò yẹn.
Ẹ bá mi wá eléyìí fún. Ó wá kú ṣòkòtò.
Ẹ̀wù ni o.
Ó ṣe. Ẹ dẹ̀ rọra dọ́gbọ́n sí.
Bàbá máa bá a kà sókè.
Ẹ bọ́ tọrùn ẹ̀ yẹn, àǹtí, ẹ bọ́ ètò wọ̀ yẹn. Ẹ má wọ̀ fún yẹn.
Ẹ wo skirt fún ọmọ yìí. Ẹ bá mi wá skirt mi fún ọmọ yìí tàbí ṣòkòtò.
Ó yẹ kó lè bẹ̀lẹ̀ yìí.
Ah, ìyẹn tóbi. Ó tóbi, ó máa tóbi.
Ọmọ bá mú lẹ́nu.
Ó máa tóbi.
Ẹ bá wá ṣòkòtò tó máa size ọmọ ilé. Kò size ẹ̀.
Ó kéré ibi bíbá yìí. Kò tẹ̀lé wọlé rárá.
Ta lè lè size?
Wow, rẹ́gí.
Ta lè lè size?
Kò wá sí ṣòkòtò.
Ṣé kò lè sáìsì ọmọ tó ti kiri?
Ṣé lè rí ṣòkòtò?
Ó gùn jù fún.
Ó gùn.
Bọ̀ ó máa size díẹ̀ àbí?
Ó máa size díẹ̀.
Ẹ bá mi wọ̀ fún kán á bá rò lẹ́sẹ̀. Ṣé skirt yìí máa wà tí?
Eléyìí tó ń jábọ̀ ń jẹ.
Ah, ó tóbi.
Ó tóbi jù fún.
Ó tóbi, ó tóbi.
Bóyá wà wò wá.
Size ọmọ yìí ní ṣòkòtò eléyìí o.
Mi gbọ́.
Size ẹ̀ ní ṣòkòtò ẹ̀. Ṣé ẹ gbé size ẹ̀ ní ṣá?
Honestly, a kò máa ń wọ aṣọ yẹn látọ̀kan ni.
Èmi ò mọ size mi ṣe wáyé.
Ó yẹ pa sí báyìí.
Àwọn obìnrin ni.
Ṣé gbogbo àwọn aṣọ yẹn kì í ṣe aṣọ baby? Adẹ̀ ń wò ní àṣọ aṣọ baby, aṣọ baby.
Ẹni mo wo ti kéré jù.
Kò kéré rárá. Kódà kò sí.
Ọdún skirt yìí o. Tọ́ bá bọ́ ọmọ yẹn mú.
Tọ́ bá bá mú, ó máa dúró.
Ẹ máa bá mú lẹ́gbẹ̀ẹ́ àbí?
Ó dẹ̀ fine, ó fine pẹ̀lú top.
Ah, see fine girl. See fine girl.
Wow.
Ah, nice one, nice one.
Ọ̀rẹ́ yìí ni.
Fine girl. Ok, ọ̀rẹ́ mi. Ṣé wọ́n jíṣẹ́ fún ẹ pa mú wá fún ẹ lówó? Ẹ̀hẹ́n.
Ẹ
Yẹ mama. Yes ma.
Ọlọ́run ọ̀dà mọ́ ní tí
Àmín o. Àmín. Àmín. Àmín o. Ẹ ṣé màmá. Àmín. Àmín. Woman yẹn sọmọ ẹ wà lára àwọn ọmọ tó wá bíbà yìí ṣá. Ok.
Bàdá wo ló ń sáré bọ̀ lọ́kàn yìí?
Ó gbà lẹ́ẹ̀kan o.
Ó ti gbà.
Ó ti kó lọ sílé nìyẹn o.
Àbí?
Wọ́n ti mú un lọlé.
Àwọn ọmọ ìyá dàda ló.
Ṣé ò gbọ́mọ ya dàda ni?
Ìwọ owó ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ni. Ó kì í ṣòkòtò kò nìkan lórí àbí?
Ṣé ó gbọ́ ni?
Ìwọ owó ọ̀tọ̀dọ̀ tiẹ̀ ni. Ó yá lọ́wọ́ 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 lọ́wọ́. Wow, fine boy.
Mary.
Ẹ wọṣọ yín o.
Ṣé ẹ̀wọ̀n yẹn o, ẹ̀wọ̀n yẹn o.
Ok, wọ́n náà fẹ́ wọ̀.
O tiẹ̀ rẹ́rìn rárá lójú pa ni.
So fast. Àsìkò tí wọ́n ń ṣe Children's Day ọ̀sẹ̀ tó kọjá kan yẹn, ọ̀sẹ̀ tó kọjá ní Children's Day, ṣùgbọ́n ṣé Saturday tàná yìí?
Irọ́, irọ́.
Saturday tó lọ yìí, ok, ìjẹsàn ní Children's Day, ṣùgbọ́n ìrìn àjò tí ọjà lè ráyè wá bí wọ́n ní ó yẹ ká ṣe Children's Day pẹ̀lú àwọn ọmọ yìí. So ìdí nìyẹn tá a fi kó àwọn aṣọ yẹn wá sí àsìkò yìí pé káwọn náà mọ̀ wípé àwọn kan wà níbì kan tí wọ́n ń rántí wọn. Wọn ò gbàgbé wọn. A sì nígbàgbọ́ tó pọ̀ wípé lára àwọn tí wọ́n ń fi owó wọn ràn wá lọ́wọ́, ẹni tó ń sunkún ọmọ tí kò ì rọ́mọ bí, orí àwọn ọmọ ìyá pèsè. Mo nígbàgbọ́ tó dájú wípé ẹlòmíín wà nínú ìwọ̀nba kéékèèké tó ní ló ti fàyọ láti máa fi ràn wá lọ́wọ́ ká lè máa nawọ́ sí àwọn tó nílò ẹ̀. Ẹlòmíín nípèníjà pẹ̀lú ọmọ, kì í ṣe pé kò bímọ, ṣùgbọ́n ó tún ní àwọn ìpèníjà pẹ̀lú ẹ̀. Mo nígbàgbọ́ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, bínú àwọn ọmọ yìí ṣe ń dùn pé a mú ọrẹ wá fún wọn, Ọlọ́run á ṣerú àwọn yẹn náà ní oore, nítorí pé kì í ṣe pé bóyá àwọn náà ti yó tán, kì í ṣe pé wọ́n yó tán, wọ́n kàn ní ẹ̀mí ìfifúnni ni wọ́n ṣe ń fi owó ránṣẹ́ sí wa. Amóore gbogbo àwa tá a wà ń bí lónìí, amóore, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ̀ ń fínúfíndọ̀ tọwọ́ bọ àpò láti fowó ṣọwọ́ sí wa láti fi ran àwọn ènìyàn lọ́wọ́, àtẹ̀yin tẹ̀ ń fún Yorùbá Gidi TV ẹgbẹ́ ẹ fi ṣòwò epo mọ́tò, pàápàá lásìkò ìpèníjà ₦500 per litre yìí, tó sì jẹ́ pé iṣẹ́ ti wà àfi ká máa lọ káàkiri. Ẹlòmíràn ní ọlọ́mọ ṣe alálárìn kiri, àfi ká máa lọ káàkiri. Mo dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ ẹ ní, ó fi hàn wípé ẹlẹ́yinjú àánú ni yín. Mo mọ̀ọ́rẹ́ o, mo dúpẹ́ púpọ̀ fún àtìlẹ́yìn yín fún wa àti fún àwọn èèyàn wa. Gbogbo àwọn màmá màmá yìí náà wọ́n ń kí yín, wọ́n ní kí n kí yín pé ẹ ṣé o, wọ́n ládùúrà yín á gbà o.
Ní Ọlọ́run bá wà pẹ̀lú.
Ọwọ́ yẹn máa ròkè o, ẹ̀mí táwọn náà ní tọrọ jẹ́ o. Ìbùkún rẹpẹtẹ Olúwa fi rántí yín o.
Báwo ni, ṣó like aṣọ yẹn? Ṣó like ẹ̀?
Wọ́n béèrè ṣó like ẹ̀.
Ojú ń tiẹ̀ láti sọ̀rọ̀, ó ṣà ń rẹ́rìn. Ṣé ẹ like aṣọ tó fún yín? Ẹ like ẹ̀? Ẹ̀yin náà, ẹ̀yin ó ti pocket ẹ̀, big boy. So bẹ́ẹ̀ ṣe wá ń wọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe ń wọ̀ yìí, ẹ ó túbọ̀ máa dàgbà sí ni. Nígbà tẹ́yin náà bá wá dàgbà, tẹ́ ẹ di géńdé, Ọlọ́run á sọ yín di ńlá. Tẹ́ ẹ bá ti di ní ńlá, ẹ máa rántí irú àwọn àsìkò yìí tẹ́ ẹ ń dàgbà bọ̀, táwọn kan rántí yín, kẹ́yìn náà rántí àwọn míì o. Kí ni mo sọ? Torí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ dàgbà, ẹ sì di ní ńlá. Ọmọ ológo ni gbogbo yín, ògo yín á búyọ. Nígbà tí ògo yín bá búyọ, tí ìràwọ̀ yín bá ń tàn, ẹ máa rántí irú ọjọ́ òní láti fi lè máa rántí àwọn míì tí wọ́n ń dàgbà bọ̀, àwọn míì tán wà nínú ìṣòro, kẹ́ ẹ máa ràn wọ́n lọ́wọ́. Kẹ́ ẹ máa ṣe kí ni? Kẹ́ ẹ máa ṣe kí ni? Ẹ fi sí ọwọ́ òsì yín, ẹ má fi jẹun o. Ṣé ẹ gbọ́? Ibi gíga lẹ ń lọ o. Ẹ jẹ́ ọmọ onígbọràn o. Kí ni mo ní kẹ́ ẹ jẹ́?
Ká jẹ́ ọmọ onígbọràn.
Ẹ jẹ́ ọmọ onígbọràn. Ẹ máa gbọ́ràn sí àwọn òbí yín lẹ́nu. Àwọn wo ni mo ní kẹ́ ẹ máa gbọ́ràn sí lẹ́nu? Àwọn wo? Ẹ sọ̀rọ̀ sókè, mi ò gbọ́. Ẹ máa gbọ́ràn sí àwọn tíṣà yín lẹ́nu. Àwọn wo?
Máa pọ́n àwọn àgbàlagbà lé. Àwọn wo ní kẹ́ máa pọ́n lé o? Gbogbo ẹni tó bá ti jù yín lọ, gbogbo ẹni tó bá ti jù yín lọ, ẹ máa ṣe kí ni o? Ẹ máa pọ́n wọn lé. Ẹ fojú sí ẹ̀kọ́ yín. Kí ni mo ní kẹ́? Kẹ́yìn náà bá a lè di ní ńlá lọ́la. Ẹni tí ò bá tẹpá mọ́ṣẹ́ kó ṣiṣẹ́, ẹni tí ò bá kàwé kó lè di ní ńlá o. Kẹ́yìn náà lè di ní ńlá lọ́la láti lè rántí àwọn èèyàn míì nílùú yìí, kí ìlú wa lè ṣe kí ni o, kí ìlú wa lè dáa, kí ìlú wa lè bá ṣe kí ni, kí ìlú wa lè bá a dáa. Torí pé apálára ìgòpá nìye kan. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀, ó yá, ta ló mọ àkọ́sórí yẹn kó kà á fún mi? Ẹni tó bá mọ̀ yóò gba ₦1,000.
Olóhùn mọ̀, ó yá kà.
Ó yá.
Bọ́ síta, bọ́ síta.
Ẹni tó bá ti mọ̀, tó bá ti kà á, ₦1,000.
Súnmọ́ bí. Ṣé bó mọ̀?
Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga.
Bí ọ̀lẹ là á rí, bí a kò bá gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn, bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún kì í tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá lára, ìgúnpá nìyẹn. Ayé bá fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la, tàbí kó wà nípò àtàtà, ayé á máa yẹ́ sí tẹ̀ríntẹ̀yẹ, tó wá di ẹni tí yáwó, ó bá rí báyé ṣe ń yímú sí ẹ. Ẹ̀kọ́ sì sẹ́ni dọ̀gá, múra ọkọ̀ pọ̀ dáadáa, kó o sì lọ pé ènìyàn tí wọ́n fọ́ ẹ̀kọ́ ṣẹ̀rí, dákun má ṣe fara rò ìyá bẹ fọ́mọ tí ó gbọ́n, ẹkún bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọjọ́ ń lọ.
Ẹni tó jẹ 1,000 yẹn. Mo sọ dáadáa.
Mo gún gbogbo yín. Ẹ wá ń jẹnu wúyẹ́wúyẹ́ gbogbo yín nígbà ya ẹ bẹ̀rẹ̀ sí jọkà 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 lójijì.
Bírèkì fẹ́ẹ̀lì.
Ó ń wọ gálọ́ọ̀pù. Ọmọ tó ṣe dáadáa jù rèé. Ṣé mo parọ́? Kámẹ́rà gan tó àṣírí ẹ̀.
Kámẹ́rà
tó àṣírí ó já mi tó ṣe dáadáa, 1,000 rèé o. Ó yá, pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Gbogbo yín náà lẹ ṣe dáadáa o. Ṣùgbọ́n ẹni tó ṣe dáadáa jù rèé. Tó bá tún dìgbà míì, á tún máa ṣe kíni o, á tún máa wá ọjọ́ kan ọjọ́ kan, bóyá quiz competition la ṣe ni, bóyá essay ni, ọjọ́ kan á tún jọ́ kan tá a wá ṣe. Ṣé ẹ máa ń gbọ́ nípa scholarship, ẹ̀kọ́ ọ̀fẹ́? Ọlọ́run lè ṣètò ẹ o. Ó lè jẹ́ ìwọ ló máa jẹ ẹ̀kọ́ ọ̀fẹ́ tó ń bọ̀. Ó lè jẹ́ ìwọ ló máa jẹ ẹ̀kọ́ ọ̀fẹ́ tó ń bọ̀. Ó lè jẹ́wọ́, ó lè jẹ́wọ́, ó lè jẹ́wọ́, ó lè jẹ́wọ́, ó lè jẹ́ gbogbo yín lẹ dẹ̀ máa jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ tó ń bọ̀. Kò sẹ́ni tí ò lè jẹ́. Mo ṣe sọ pé kẹ́ ẹ máa fojú sí ẹ̀kọ́ yín. A tún máa padà wá yọjú sí ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ pẹ̀lẹ́. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe kíní fún yín. Ó yẹ dúpẹ́, sọ pé ẹ ṣé o.
Ẹ ṣé o.
A dúpẹ́ o.
A dúpẹ́ o.
Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò.
Ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò.
Ẹ̀yin náà ẹ di ní ńlá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká mú nǹkan míì ṣe. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun ẹ̀yin ìyá wa o. Tó ṣe pàtàkì jù ní o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ màmá tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìyá wa dáadáa ni wọ́n jẹ́. Kí ló fà á tá a fi mọ́ra náà ni ìkan lára àwọn fídíò wa tí ọ̀rẹ́ wọn kan tó wà ní orílẹ̀-èdè míì tó fi ṣọwọ́ sí wọn pé wọ́n láwọn èèyàn kan wà nílùú ibi tẹ́ ẹ wà, a fẹ́ nawọ́ sí wọn. Ẹni yẹn sì sẹ́ǹdì owó nígbà yẹn fún oúnjẹ èyí tá a kó wá síbí ńgbà yẹn. Ṣe rántí? Màmá ṣe dáadáa, wọn ò ṣe àparùtù rárá. Kí wá ṣe ẹnìkan, wọ́n fi àsìkò wọn sílẹ̀. Ẹ bá mi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run á tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún wá yá, a tún wá rí obìnrin kan tó wà nínú ìpèníjà tó lóyún níbí, tó sì jẹ́ pé gẹ́gẹ́ bí n ta gbọ́, wọ́n ní bí ò bá jẹ́ oyún kẹsàn-án, a sì jẹ́ kẹwàá ló wà nínú ẹ̀ yìí. Ọmọ bíi mẹ́rin ló wà nílẹ̀ báyìí tọ́lọ́run Bá a mú dúró mẹ́rin nínú bíi mẹ́sàn-án sí 10. Ó tún ti wá lóyún mi lọ́dọ̀ ìpọ́njú kẹsàn-án rè àbí kẹwàá tọ̀ á ti á ṣe yìí sí. Bá a bá kówó lé wọn lọ́wọ́, níta gbọ́ ni wípé ọkọ ìyàwó ni máa gbowó, ọkọ ìyàwó ní pásítọ̀ lòun. Ah! Ṣé ẹ rántí fídíò yẹn? Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Lédè kan, a bẹ̀ wọ́n kí wọ́n bá wa lọ sí Women Affairs tó kí ìjọba dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ní iṣẹ́ ti rántí ti rántí ojú wọn àbí wọ́n pè yín àbí láti Women Affairs? Good. So etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Àṣewá mọ́mì fi àsìkò wọn sílẹ̀, aláà máa send owó sí wọn fún logistics, lílọ bíbọ̀ gbogbo ẹ̀. Mọ́mì ò gba wọn kọ́bọ̀ lọ́wọ́ wa o, wọ́n láwọn ò ní gbowó, wọ́n láwọn fẹ́ ṣe fọlọ́run ni. So a tún wá pè wọ́n lénìí, wọ́n tún dá wa lóhùn bóyá pé wọ́n ní time yẹn rárá, òṣìṣẹ́ ìjọba ni wọ́n. So àbọ̀ ìrìn àjò yẹn, wọ́n á ṣàlàyé fún wa láìpẹ́. So ṣé máa lè dúró náà bí káwá bì kan jókòó sí ẹ ti lè ká má fi yín wé.
No problem. Ẹ jẹ́ ká ṣe báyìí náà.
Ok ma, ok ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Mo kí gbogbo wa kú àsìkò yìí. Iṣẹ́ yìí, mo ti gbà pé tó bá débì kan nígbèésí ayé ẹ̀dá, Ọlọ́run ó máa ń fi kún iṣẹ́ èèyàn, èèyàn á kà bí pé ó fi kún iṣẹ́ òun. Ṣùgbọ́n ṣá, bí ìgbà tí Ọlọ́run bá sọ pé èyí tó ṣe nú àdáṣe ẹ ó tó wá máa ṣe fèmí náà, òun ni mo kà sí. So mo dẹ̀ ti yá tètè gbà á. Wọ́n ní kí n lọ Women Affairs. Mo débẹ̀ tó tọ́ lókè mọ́sàn. Nígbà tí mo ṣe àlàyé, ah, inú wọn dùn láti gbọ́ wípé àti ẹ̀ ní àwọn èèyàn tí wọ́n ń bẹ ibí yìí wò. Inú wọn dùn. Mo dẹ̀ fún wọn ní gbogbo n tá a bá nípa ìyá Dàda. Wọ́n wá jẹ́ kó tó wa létí pé torí bí inú tó ṣe ń run èmi gẹ́gẹ́ bí Abiyamọ àti obìnrin, mo ní, "Ah, ah, ṣé wọn lè yà wọ́n ni?"
Abiyamọ.
Ah, wọ́n ní oríṣiríṣi ìgbéyàwó ló wà, wípé táwọn bá ní ká já pásítọ̀ tó pèrè ẹ̀ ní ọkọ, táwọn bá ní ká já kúrò nínú ìgbésí ayé ìyá Dàda, ó lè tún fa nǹkan míì o. Ah, ó rẹ̀ mí wá. Wọ́n ní oríṣiríṣi ìgbéyàwó ló wà. Wọ́n ní ìgbéyàwó àjọǹbára ẹni gbé, ìgbéyàwó ó wá fẹ́ mi ní ṣùlọ́kà, ìgbéyàwó pé èmi ni mo kó lọ bá ó tẹ́ mi lọ́rùn. Wọ́n ṣàyà sóríṣiríṣi. Wọ́n á ní kí n má ronú gba pé a fẹ́ ya pásítọ̀ kúrò ní ara ìyá Dàda, ṣùgbọ́n ṣá, ìbágbé ẹ̀ pẹ̀lú ìyá Dàda kò gbọ́dọ̀ ní ìpalára fún ìyá Dàda.
Méjèèjì nípa.
Ìyẹn ni nǹkan tí ọ̀wọ́n lè bá tán lè kí nílọ̀. Ah, mo ní ìyẹn náà ti dáa. Immediately dẹ̀ ni màmá ìyáàfin Wọnúọlá Kazeem, mo rò pé mo gba orúkọ yẹn, wọ́n dẹ̀ dìde kíá, wọ́n mú mi lọ bá PS. Bàtà máa dé ọ̀dọ̀ PS sit, wọ́n ní wọ́n ti jáde. Lọ́ba ní òkè àwọn kan wà tó yẹ kó máa bẹ bí ìwò. Lọ́ba tún mú mi àtúnlọ bá wọn yẹn náà ní department. Mo ṣáà transfer fídíò tí Yorùbá Gidi TV ṣe, mo transfer fún wọn. Wọn náà wàá settle down, wọ́n á wò. Mo ní phone number wà ń bẹ̀, so then phone number ẹni tó tún lè pè níbẹ̀, mo ní máa send ẹ̀ sí wọn pé so gbogbo tó bá fẹ́ lálàyé, wọn á máa gbọ́. Mo rò pé ìyẹn ló máa bí pípè tí.
Mr. Jimoh, ṣé wọ́n pè ṣé wọ́n pè yín láti?
Wọ́n pè
Ẹni tó pè mí, ẹni mímọ̀ mi náà ni. But ìgbà tó kàn máa pè mí, ó bó ṣe béèrè ìbéèrè kò Kò clear sí mi.
Kò lọ tán.
Torí ìbéèrè tó béèrè ni wípé wọ́n lẹ́nìkan wà ní leper colony tó dò gbé lọ. Mo ní leper colony tó dò gbé lọ, mo ní kò sí. Ó ní ah, yóò ń parọ́ ní, ẹnìkan wá sí ọ̀dọ̀ àwọn ní ìsìn, wọn ló dò gbé ẹnìkan lọ ní leper colony. Mo ní kò ṣe leper colony. Pé ó wá ní àbí tìjẹ̀bú gbó ni. Mo ní kò sí ní tó jọ, mo ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ lọ́hùn. Even ó ní kí n bóun tún béèrè, kí n ṣe wádìí.
Ó ní ńbo lèmi wà? Mo ní mo ṣẹ̀ jáde ní leper. Ó ní kí n lọ béèrè ní ìsìn, kí n lọ béèrè ohun tí mo jẹ, ibi tí mo wà tí mo ló dà.
Tí mo Wọ́n torí story kodò ni.
Mo ní tó ṣẹlẹ̀ ní pé wẹ̀ ohun tó ó ní tèmi bá tún ṣe kinní, kí n tún ṣèwádìí ẹ̀. Mo wá bó ṣe wá ń sọ̀rọ̀ yẹn, mo wá sọ fún mo ní kí í ṣe ẹni tí odò gbé lọ o.
Odò gbé wá
Ṣé kì í ṣe wípé bóyá ẹni tí òjò gbé kinní ẹ̀ lọ ibi ilé ẹ̀ tó fi wá sọ́dọ̀ wa tó fi Ó ní wọ́n ní odò.
Gbé wá lọ, tó gbélé ẹ̀ lọ, tó fi wá dọ́dọ̀ yín.
Mo ní wẹ̀, mo ní tó ṣẹlẹ̀ ni pé tí wọn náà bá tún story yẹn tó bá tún gbọ́ dáadáa, pè mí padà, torí ẹni tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀ dáadáa.
Gbọ́ dáadáa. Nítorí pé wọn ò get story yẹn, torí mo jẹ́ kó yé wọn pé ìyá dada ò kì í ṣe leper, pé oore ni ẹ̀yin tẹ́ wà ní colony lẹ ṣe, pé òjò ńlá ló rọ̀ tó fi di pé wọ́n wá wọ́n sá fójò, pé ńgbà yẹn ó tẹ̀ ń gbé ọmọ kókó ló dání ni gbogbo yín wá wò pé ẹ́ lọ́wọ́ ní ilé ọ̀wọ́n wà, ó wà lórí omi, lẹ wá wò pé èké ṣé ẹ̀yẹ́mọ̀já ni yín ni àbí kí ni lẹ fi wá rí i pé ìwọ arákùnrin yìí àti ńbolo kí lobìnrin yìí jẹ́ sí ẹ, ó níyàwó òun lẹ́kọ̀ọ́dẹ̀ wò àwọn obìnrin náà dẹ̀gbà lálejò náà tọ́jú ẹ̀, náà tọ́jú ọmọ yẹn.
Fún yàrá.
Wọ́n fún ní yàrá láàrin yín kó máa gbé. Ń tẹ́kọ̀ọ́dẹ̀ rí ni pé pẹ́ oyún adé àá, kí ló dé oyún? Mo ní ọmọ mẹ́rin ló wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ o, but ìkúnlẹ̀ tó ti ṣe ó tó mẹ́sàn-án o.
Ó dẹ̀ ti lóyún mi.
Ó dẹ̀ tún wá ti lóyún lọ́wọ́lọ́wọ́ sìn. Ìyẹn ni àwa ṣe ké gbàǹjarè wá sí Women Affairs wípé wọ́n á lè mọ ìkìlọ̀ tán máa wá bá wa kí Ọkọ pásítọ̀ nígbà tó tẹ̀lé sọ pé ẹ̀ẹ́n kẹ́mi má fọkàn sí pọ́n máa yà wọ́n, torí left to me, mo fi pé kọ́ tẹ̀ gbé má yẹn bóyá police station àbí nǹkan kan, tó bá yá jẹ́wọ́ ẹni tó jẹ́ gangan gangan, because I don't think the man is really telling us who he is.
ọkọ ẹ̀.
Ó dẹ̀ mọ ohun tó ń ṣe, mi ò believe pé kò mọ nǹkan tó ń ṣe. So ó mọ̀ ọ́ and it's just ó kàn mọ̀ọ́mọ̀ máa ṣe bẹ́ẹ̀ so that a máa enjoy gbogbo facilities tẹ̀ ń fún. Ó dẹ̀ enjoy, I mean, what God has brought all of us to come and do on this earth. Ẹ̀ṣẹ̀ ní gbogbo ètò kùtà dẹ̀ ń ṣe, torí Ọlọ́run ní ká máa bí sí Tí ó bá jẹ́ṣẹ̀ wa ni à ní ṣiṣẹ́.
Ká dẹ̀ máa rẹ̀ sí. Bẹ́ẹ̀ni.
So nǹkan tí èmi ṣe lọ fẹjọ́ sùn, so story pé ẹnu òjò rọ̀ kíní kan yẹn, òun náà wọ́n kàn pick pé rehabilitation kíní kan.
Odò gbé ẹnìkan lọ. Mo ní no.
Mo ní kán wá visit yín, mo ti sọ fún wọn pé kán wá visit yín bíi wọ́n á rí obìnrin yẹn tọ́ọ̀gán bá rí, in fact wọ́n máa káàánú ẹ̀, so wọ́n á dẹ̀ wá mọ steps tí wọ́n máa take. So ohun tí bí story yẹn ṣe lọ.
Mọ́mì ti ṣe iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí abiyamọ àtẹlẹ́yinjú àánú. Wọ́n lọ sí iléeṣẹ́ ìjọba tó mójútó ọ̀rọ̀ àwọn obìnrin láti lọ mẹ́jọ yìí tó wọn létí. Ó kù sí wọn lọ́wọ́ láti gbégbèsè lórí ẹ̀. Àwọn ó ṣèwọ̀n tí àwa bá lè ṣe, á ṣèwọ̀n tá a bá lè ṣe ní ibi tí òfin bá fààyè gbà wá dé láti ṣe. Ṣe ní àlàyé ọ̀rọ̀ láti ṣe tàbí nǹkan tẹ́ wò pé a tún lè ṣe?
Ohun tí gẹ́gẹ́ bí ohun tí mo ti sọ náà tẹ́lẹ̀ rí, kì í ṣe pé women affairs náà ní agbára láti lè ní bóyá káwọn ṣe tí wọ́n lè ṣe lórí ẹ̀, torí iléeṣẹ́ ìjọba tó mójútó obìnrin àti àwọn tó nípèníjà ni and social development ni iṣẹ́ tí wọ́n kó jọ papọ̀ nìyẹn. So, tọkùn tí ọkọ ẹ̀, ohun tí mo kàn torí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún yín, àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé bóyá through psychology ó lè àwọn tí wọ́n ohun tí wọ́n sọ pé bóyá yíyà wọn ó lè padà tún dá Nǹkan míì síyàwó lọ́rẹ́
dá nǹkan míì sílẹ̀.
Lára.
Lára through psychology kìíní pé bóyá ìyẹn náà fi ní wọ́n lè fi wọ́n sílẹ̀. But àwọn nǹkan kọ̀ọ̀kan tí èèyàn kan lè kọ́kọ́ sọ àkọ́kọ́ ni wípé irú bí women affairs náà ṣe máa níṣẹ́ tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ náà ni, tó jẹ́ pé kò dẹ̀ ṣe women affairs nìkan, torí tí n bá ní women affairs, ẹ má yẹn pa ọ́ fún wa, iléeṣẹ́ tí mo mọ̀ ní láti wá láti ọ̀hún máa bọ̀ nírú bíbá yìí. But tó bá yẹ bíi pé bóyá wọ́n engage bí irú ẹnìkan náà tó yẹ pé bóyá ó lè fún ìyàwó ní ìdánilẹ́kọ̀ọ́, kó fún ọkọ ní ìdánilẹ́kọ̀ọ́. Inú ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n nílò ń bẹ̀ ni wípé ohun tí wọ́n lè ṣe tí ìyàwó ò fi ní padà lóyún mọ́, Torí kò sí méjì tí òun mo wà nínú committee kan tó wà ní bíbá ìgbà yẹn, ìgbà tí GLRA tí wọ́n assist wa, community based rehabilitation ní committee yẹn. Ìyá kan wà nínú wa ń bẹ̀ tí ìyá yẹn jẹ́ ìyá Fátókì, tó jẹ́ òun náà exactly like bóyá bí activist náà níyà yẹn náà. Ìyá yẹn tiẹ̀ bá ó bá ọkọ jà ńgbà yẹn to the extent wípé ọkọ máa máa sọ ni wípé wọ́n ó lẹ́nu ọjọ́ mẹ́ta mo sọ pé mo kó igi bò ní ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ pé lóyún tó wá béèrè owó lọ́wọ́ mi. Ìgbà tí mo débẹ̀ ló ń sọ fún mi pé wọn kì í sọ fún wòlíì oyè ọmọ tó máa bí, ṣùgbọ́n nígbà tí wọn ò bá nílè ṣàlàyé ọyẹ ọmọ tí wòlíì bá máa bí, ṣùgbọ́n ọmọ tí wòlíì fẹ́ bí tó jẹ́ pé burden ni fún àwọn ẹlòmíì tí kò kó sí burden tarẹ̀, ó mọ̀, ó jẹ́ pé wòlíì fún ara ẹ̀ mọ̀ wípé òun ti ń sẹ́ ìgbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run ni, torí ẹni tí ò bá lè ṣojúṣe lórí ọmọ country láàmú ni. Ìwọ́n tá a bá lè tí wọ́n bá báyàwó sọ̀rọ̀ tí wọ́n torí gẹ́gẹ́ bí lóòótọ́ matron sọ ohun táwọn dókítà náà máa sọ nìyẹn pé consent ìyàwó gbọ́dọ̀ wà nínú ẹ̀ kó tó lè di pé wọ́n máa gbà láti lè bóyá ìdá kan yọ wọ́n bọ̀ ẹ̀ ni, ìdá kí wọ́n kan so ó pa ni, kan ṣáà ṣe débi tó yẹ pé kò ní láǹfààní láti lóyún mọ́. Tí yóò bá tó bó bá yẹ látòrí ọmọ méjì, orí ọmọ méjì ni àwọn mẹ́rin ìyá yẹn ti ń pariwo ńgbà yẹn wípé méjì ti tó. Tó bá jẹ́ méjì yẹn lásán náà sì ni, ó sì ní ipa tí méjì yẹn wàá mọ̀ nbẹ̀ wípé méjì làwọn fèsì. Èèyàn onígbàdúrà kú fọmọ tí ó bí. Nígbà tí yóò bá ti nígbàdúrà kú fọmọ tó bí, méjì gan tó, torí àwọn tó jẹun kánú gan ní ìsìn wọn bí ju méjì lọ, ká tó wá ní bóyá ẹni tí ò tiẹ̀ ní ọ̀nà tó lè fi fúnyàn lóúnjẹ alẹ́ tó wá ń sọ̀rọ̀ oúnjẹ oṣù tó ń bọ̀, ìyẹn lọ́rọ̀ títí wọn. Ìyẹn ni pé tí ìdánilẹ́kọ̀ọ́ bá ti wà fún tó jẹ́ pé bóyá téèyàn bá lè ṣe kíní yẹn, á dẹ̀ jẹ́ pé bóyá dókítà tó máa máa monitor ẹ̀ Time to time títí dìgbà tó máa fi dìgbé kíní, kó má lọ jẹ́ pé because tó bá fẹ́ ṣe náà, ọjọ́ tó bá fẹ́ labour ni, tó bá lóun fẹ́ labour ní ìsìn, dókítà tó máa ti wà standby pé tí wọ́n bá ti pè ó ti mọ̀ ń bẹ̀ wípé nǹkan tó máa ṣe fún nìyẹn.
time to time.
Definitely tí yẹn bá ti wà, tó bá ti lè ṣe, wọn ní ìdánilójú pé bó bá dẹ̀ ṣe wọn kọjọ gbé ìgbé ayé wọn, torí ọjọ́ tí èèyàn ò ní wò kéèyàn má padà ní ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Kò yẹ kí tó bá tó bí oṣù 5 sóṣù 6 ní ìsìn, ẹni tó bá rí obìnrin lóṣù 8, kò sí bó ti wù kó burú tó. Ọkọ yẹn dẹ̀ ní ẹ̀dá ìkànnì. Àsìkò tóbìnrin yẹn bá wà heavy yẹn, tó ń ṣubú lọ, tó ń ṣubú bọ̀, òun ni ó máa ń rí pity àwọn èèyàn ló fi máa ń ṣe ṣekúṣe tó ń ṣe.
Ó wá ń dùn mọ́.
Ó máa ohun tó ń jẹ torí àsìkò, gbogbo àsìkò táwọn èèyàn bá rí tí ẹ pé bóyá ṣẹ́wọ̀n bóyá máa ṣubú àti gbé Ìyẹn àwọn èèyàn ń pity ẹ̀ tí wọ́n dẹ̀ irú àsìkò tó wà nínú oyún ọmọ èkejì ni wọ́n gbé ọ̀kadà fún, ṣùgbọ́n kò sí tí wọ́n gbé fún.
Àti gbé oyún yẹn. Ẹ ó ní kò tuntun, ó ní kò ń ṣe tuntun.
Last Èyí tí wọ́n gbé fún, èyí tó tiẹ̀ gbé fún tó jẹ́ tuntun ńkọ́?
Ẹ, ó wà kalẹ̀.
Wọ́n ní ìgbà tí mọ́tò ló fẹ́.
Mọ́tò ló fẹ́.
Mọ́tò kà.
Kò mọ̀ ibì kan lẹ́dẹ̀ tí ń bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe mọ̀ bóyá wọ́n ti register ní hospital?
Kankan.
Èmi ṣé yàwó èmi béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé o ti lọ register? Ó ní òun lọ register ní àgọ́ òkò. Mo lórí ẹ̀ kò kù.
Ẹ jẹ́ ká dọ̀dọ̀ ẹ̀ gan. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Àgọ́ òkò.
Àgọ́ òkò.
Ní etí ìṣàbọ̀.
Ṣé wọ́n ti ń bímọ níbí Ṣé wọ́n ń tọ́jú olóyún ni?
Wọ́n ti no, wọ́n ti bímọ. Wọ́n tọ́jú olóyún.
Ẹ kú kalẹ̀ o. Ìyá àbèjì. Àbí ṣé kí n sọ pé ìyá àbẹ́ta?
Ìyá àbẹ́ta, ìyá àbẹ́rin pàápàá.
Ah. Báwo ni iṣẹ́ ti register lọ́spítù? Hospital bo? Ó jìnnà.
Báwo ló ṣe fẹ́ máa débẹ̀?
Esther Kúnbẹ́.
Báwo ló ṣe ń débẹ̀?
Mo máa ń lọ bẹ̀, ibẹ̀ ni mò ń ibẹ̀ ni mò ń gbà. Gbogbo àwọn ọmọ tí mo ibẹ̀ ni mò ń lọ gbọ́ oògùn, mò ń débẹ̀, mò ń wọ́ mọ́tò.
Ẹ má dá lóyún, irọ́ ló ń pa o.
Ok.
Ẹ káàdì kan fún ẹ dà.
Káàdì
Káàdì dà.
Káàdì hospital
hospital yẹn lọ mú wá.
Àti pásítọ̀ náà ńkọ́?
O kì í gba káàdì. Ó dẹ̀ máa ń gba oògùn ní kí lorúkọ hospital náà? Àdúgbò wo ló wà?
Ó wà ní Tamọ́rìn lọ́nà Tamọ́rìn lọ́nà àgọ́.
Ìtamọ́rìn lọ́nà àgọ́ Òkè. Ìyá àbèjì.
Pásítọ̀ náà jókòó yìí.
Pásítọ̀ dà?
Wọ́n nìyí.
Pásítọ̀, ẹ wá.
Ìwọ fúnra rẹ ló máa rìn dé títì tó máa wọ mọ́tò, àbí ta ló mú ẹ lọ?
Ẹ máa bọ̀, ẹ máa rìn jìnnà.
Fúnra rẹ ló máa ń lọ. Bàbá, ẹ jókòó.
Ẹ jọ, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jókòó. Àbẹ́yìn kọ́ lẹ fún lóyún?
Ẹ jókòó, ẹ jókòó.
Ṣé bẹ́yìn lọkọ ẹ̀?
Mo fẹ́ rí yín lórí ìjókòó.
Ẹ jókòó, ẹ jókòó. Kò dáa. Ṣé ọmọ yín kan nìyí?
Àbígbẹ̀yìn.
Àbígbẹ̀yìn ètò ẹ lóyún lé ní ẹ gbé jókòó sẹ́gbẹ̀ẹ́ yín.
Ọmọ yẹn gan ní, ọmọ yẹn ní ẹran ọ̀fẹ́ lára gan ni o.
Ó ní ọlẹ́sẹ̀.
Mo rántí ìgbà mi fẹ́ fún láṣọ lẹ́ẹ̀kan.
Ó yẹ ẹ jókòó, ẹ gbé jókòó, pásítọ̀. Ṣé bọ́mọ yín ni? Good boy, fine. Ọmọ tán lóyún lé nìyí, pásítọ̀ ọkọ ìyá Dàda tá à ń sọ rèé.
Ìyá Dàda. Kí lorúkọ yín gan, pásítọ̀?
Ìbúdọ́lá.
Èébúdọlá. Ọmọ ìlú wo nìyín? Ìlú wo lóńdó?
Ondo Township.
Oǹdó Ẹ̀gìn Kéètì. Ibo gangan ni lóńdó? Ilé ibo lóńdó?
Sùúrùlérè.
Sùúrùlérè. Sùúrùlérè àdúgbò ní Sùúrùlérè, kì í ṣe agboolé.
Agboolé wo? Kí lorúkọ agboolé yín? Akínwándé.
Fámìlì Akínwándé ni yín? Bọ̀ agboolé Akínwándé wándé ni yín?
Àdúgbò ẹ ó dàbí àwọn tó pẹ́ fẹ́ dá ọ̀sìn sí sẹ́wọ̀n pé oríṣiríṣi street.
Agboolé ibo ni yín lóńdó?
Àwa kọ́ ìlú agboolé lọ́dọ̀ tiwa.
Àìrọ̀ wọn lágboolé o. Ṣé ẹ mọ iye ọdún tí mo fi ṣẹ́ lóńdó ṣá? Wọ́n lágboolé lóńdó, ẹ fẹ́ ká mọ̀ yín nìyẹn.
Àwa kì í lo agboolé lóńdó.
Ṣé
Àwọn tó bá bọ́ sí kọ́nà sáìdì ni.
Ṣé ẹ sì mọ́lé yín lóńdó?
Ó gbẹ́ kọ́ ọmọdé ti bu jìyàn mọ́ kọ́ mọ́ mọ̀kẹ́lẹ́ wù náà.
Ó dà.
Ẹ júwe ọ̀dọ̀ yín fún mi lóńdó. Ilé yín gangan lóńdó, ilé bàbá yín lóńdó.
Tẹ́ bá ti lọ gbé ẹ lọ Akínwándé Street, kò ní ṣe.
Ẹ tí wọ́n ti dá Akínwándé Street. Yàrá pé mo mọ gbogbo bẹ̀yẹn ṣá.
Tẹ́ bá sọ pé ẹ lọ ilé Adétúyì.
Ilé Adétúyì ní Akínwándé ní Sùúrùlérè ní Oǹdó.
Ilé Adétúyì.
Okay, that's good.
Jọ̀ọ́ bá mi kọ àdírẹ́sì ẹ̀ sílẹ̀. Ilé Adétúyì.
Ṣé bó ti wà recorded?
Kò sí wàhálà. Ẹbí kan iná mi. Ṣé ẹ mú Oǹdó dáadáa gan? Ṣé ìyàwó yín ti register ní hospital?
Ẹ tẹ́mi kan lè sọ bẹ́ẹ̀, a lọ sí hospital tó wà lọ wọn.
Lọ́hùn tìbo?
Níbí ní
Ti lepers colony yìí àbí?
Ẹ wọn kì í tọ́jú aláwọ̀.
Daniel, Daniel.
Daniel àti kíní lọ́wọ́ wọn.
Daniel, ibo ńlá Daniel wà? Ìyẹn ò jìnnà rárá.
Gọ́ọ̀mẹ̀ntì kíní ni private tó wà bẹ́ẹ̀.
Ẹ mú lọ síbẹ̀.
Mo
Ẹ̀yin lẹ mú lọ, ẹ tẹ̀lé lọ, ẹ lọ register.
Torí mi kì í parọ́ tèmi làṣẹ.
Lọ ẹ̀yin kẹ̀ṣẹ̀ bí
Ìránṣẹ́ Ọlọ́run.
So wọ́n ní owó tó máa gbà ń bẹ̀, ọ̀kan bí ọ̀kan ní jẹ́ 5,000 fún ọ̀kan ní 4,500. Lọ́jà sọ yà máa ní owó tí pọ̀ lọ́wọ́ mi o, ìbá dọ́wọ́ màá ní mo ní màá mú wa.
Ẹ ṣáà ti register.
Mi ò register ń bẹ̀ pọ̀ tó mi wà máa fi tó ń lọ.
Register kẹ̀ wọ́n náà sọ wọ́n láwọn fẹ́ lọ gbà àwọn ẹ̀ lọ́hùn ni. Àbí túmọ̀ ẹ̀kọ́ nìyẹn, tẹ́ bá lówó ẹ̀ mú wa.
Bàbá.
Nígbà okay.
Ṣé bí ẹ gbọ́ tó sọ fún wa ní ìsìn pé ìta mọ́rìn.
Ẹ̀jẹ̀ bó ló sọ bẹ́ẹ̀, èmi ò.
Ọ̀dà, ṣé irọ́ ni gbogbo ohun tó ń sọ?
Ṣe rí àwọn méjèèjì Òde irọ́ ayé ọ̀run ni.
Mr. Jimoh. Ẹni sọ.
Mo kàn fẹ́ sọ nǹkan kan ni. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn méjèèjì pé ìjọ́ wo ni mo kó ₦10,000 fún ìyàwó, tí mo kó ₦3,000 fún àwọn.
Ń gbọ́, ìjọ ọ̀nà kó 10,000 fún ẹ. Ó ti gbàgbé. Ìjọ wo lẹ gba 3,000?
Mo send kíní ẹ̀ sí tí mo ní òun obìnrin tó wà ní kíní ẹ̀ pé ó ní òun fẹ́ gba kíní fún ọmọ wọn tó wà ní kíní, ₦1,000 ṣáà náà ń ṣe èmi ₦2,000 lẹ́gbẹ̀ẹ́ mi ò dẹ̀ mú, torí tí ìyẹn nílò ni wípé ẹ ṣáà gba date of birth ọmọ yìí.
Ìgbà tí àwọn ẹgbẹ́ wọlé.
Ọmọ yìí.
Wá.
Ìgbà tẹ́ ẹ dẹ̀ gba ₦5,000 ló mo dẹ̀ kó lé yín lọ́wọ́, ẹni 2,000 lẹ́fi ṣe bọ̀ 3,000. Tí nǹkan bá ń tẹ́yìn náà bá jẹ́ ẹni tí àti òun fún ara ẹ̀ Tó bá jẹ́ ẹni tí ó ní nǹkan ṣe tó nílò ẹ̀mí ẹ̀, tí kì í ṣe pé bóyá gbogbo ìgbésí ayé wọn always on charity ni, kò ibi tó irọ́ ló ń pa gbogbo ibi tó láwọn ń lọ lọ́hùn yẹn o.
Ká tiẹ̀ fìyẹn sílẹ̀, mo rántí nígbà tí oyún yẹn lé sí ara ẹ̀ ńgbà yẹn tó wá béèrè owó lọ́wọ́ yín, olówó kan tí a ní kẹ́ ẹ fún wọn tí ẹ fún wọn ńgbà yẹn.
₦5,000. Ẹ jọ ya fẹ́ tí àtá ló mú fún un.
Ẹ̀yin lẹ bá wọn gbowó yẹn lẹ̀ ńgbà yẹn. Kí ló dé tí ẹ lè fi owó yẹn ṣe registration?
Registration, owó tó fún yín yẹn.
Ok, lédè kan, ẹ ò tí ì ṣe registration yẹn, àbí?
Ó bẹ̀rẹ̀ mọ́, very good.
Mọ́mì, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ torí pé ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́ẹ̀kan, ẹ máa tẹ̀síwájú.
Ìyá dada, ò nífẹ̀ẹ́ rẹ o. Ṣé o mọ̀ túmọ̀ ikú ṣá? Ó mọ̀ túmọ̀ ikú? Ṣé o fẹ́ kú? Tó o bá fẹ́ kú, wá bí ọ̀rọ̀ ẹ̀yìn kọ́, ọ̀rọ̀ ẹ̀yìn kọ́ o. Ìyá dada.
Wọ́n bá yín wí.
Ó lògùn, irọ́ ló ń pa. Ta ló fún ẹ lóògùn? Ṣó ti di pharmacist ni? Kó lọ kóògùn wá. Ta ló ń tó ògùn fún ẹ?
Ta ló fún ẹ lóògùn?
Mo ló ti róògùn?
Máa gbọ́ dáńsọ̀ fún ẹ.
Ta ló wá ń bá sọ̀rọ̀ pọ́nmọdé kọ́ ni ẹ́?
Sọ̀rọ̀ pé tí wọ́n bá wà nínú oyún, èèyàn kì í dédé lóògùn.
Èèyàn Níbo ló ti róògùn?
Níbo ló ti róògùn? Ṣé o ti bẹ̀rẹ̀ antenatal ni?
Now.
Ṣé o ti bẹ̀rẹ̀ antenatal ni?
Ṣe rí registration yẹn bí mo ṣe ẹ, ó ti wọ, ó ti da, ó ti da, ó ti da. It's okay, it's okay. Ìyá dada.
Very, very funny.
Wọ́n ní ọyọ́ àwọn ọmọ ilé yìí tó wọn lè kọ́ wọn fẹ́ ṣe.
Ìyá dada.
So tí mo bẹ ń take care rẹ̀. Tí mo bẹ ń take care rẹ̀.
Ìyá dada. Pásítọ̀, pẹ̀lú ọkàn láti ṣèrànlọ́wọ́ fún arábìnrin yìí la fi wá, ṣùgbọ́n ìbẹ̀rù pé tá a bá la kówó sílẹ̀, kí ni yóò tẹ̀lé? Ṣé ẹ ó kàn lówó yẹn bí ó ṣe wù yín ni, àbẹ́ ò fi ṣe nǹkan tí ó tọ́ lásìkò tó tọ́? Ìyẹn ni n tó ń fún wa ní ìrònú àti headache.
Ṣé kí dáhùn sà?
Ẹ dáhùn.
Ẹ ṣe sà, lọ́rìn ńlá lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe wo mi ṣe ọmọ ojú tó rọ̀ lárí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún tàbí ọ̀nà fún yín o. Ọ̀rọ̀ wọn ní ọ̀nà ló ṣe kínní kan tọmọdé ẹgbẹ́. Ẹbí léèrè. Àwọn yẹ big man ìgbéró yín báyìí tó jẹ́ lecturer àwọn ìbáṣẹ gbogbo àwọn high post tí mo ṣiṣẹ́ fún. Tó jẹ́ ẹ má gbọ́ mi o, bàbá, ẹ má kẹ̀gbẹ́ sí mi.
Ẹ ṣe answer nǹkan tán bí yín yẹn.
Wọn ò máa gbọ́ mi.
Ìdáhùn sí ìbéèrè tí a béèrè kọ́ nìyẹn.
Wọn ò mọ iṣẹ́ Olúwa lábẹ́òkúta. Jẹ́ kẹ́ mìtì mi mo ṣe jókòó.
Wọn ò mọ Wọn mọ iṣẹ́ Olúwa
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n rìn délé Amosu láti fẹ́ jíṣẹ́ fún
Tí wọ́n bá mọ yìí mi, ẹ bá jíìpù méjì dín mi kò lè wọ̀. Ṣé gbẹgbẹ́ ẹ lè kówó fún mi wípé bóyá ọ̀nà sẹ́sì máa na ẹ̀mú yẹn kúrò. Ẹbí léèrè oníyẹ àwọn tó jẹ́ wọ́n sọ pé wọ́n máa gbé mọ́tò fún mi, wọn ò gbé lẹ̀ mi ìfọlọ́pàá mú wọn. Ẹbí léèrè pé mo ti dojú dọ́dọ̀ mi. So ẹ kẹ́ ẹ̀rọ ò jẹ́ kí sọ̀rọ̀ mi, kálukú iṣẹ́ wájú àtọ̀ síra wa.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ẹ kẹ́ bá mọ̀ wípé mi ìṣọ́ ni tí ó experience.
Ó ti yé mi, ó ti yé mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lẹ́sọ gbogbo àti yín bàbá Mr. Jimoh, ṣé ọ̀rọ̀ ti débi tó dé à nítorí ẹ̀ máa wo arábìnrin náà níran. Fún registration yìí, owó wà nílẹ̀ tá a máa kó sílẹ̀ fún registration àtàwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ míì tó lè ní tán bá táwọn nǹkan kan bá ti ń yọ, ẹ ṣáà jẹ́ kí mi máa mọ̀ ṣẹ́gẹ̀tẹ̀. Torí ó rẹ̀ pé ọ̀rọ̀ èmi àti bàbá wòlíì ò fẹ́ yéra.
Ọ̀rọ̀ yé mi.
Ẹ má worry, ẹ má worry sà, ẹ jẹ́ kán continue ọ̀rọ̀ tiwọn.
Àlàyé wípé wọn mọ iyì wòlíì lábẹ́òkúta làwọn fi ń dá mi lóhùn ọ̀rọ̀. Ṣé ọ̀rọ̀ iṣẹ́ wòlíì là ń sọ àbí ọ̀rọ̀ báwo ṣe tọ́jú ẹni tó wà nínú oyún?
Ẹ rò pé wòlíì làwọn ń wò, wòlíì làwọn lérò pé àdúrà kò sí tàdúrà lè ṣe, àdúrà ló ń jẹ́ kọ́ ọmọ tètè bí. Ṣùgbọ́n kò yé wọn ní pé bó ṣe wọ Ọlọ́run ló ṣe ń ṣe ohunkóhun.
Àìmọye wòlíì kọ́ ni ó result sí oyún yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ pinnu láti ní oyún míì gẹ́gẹ́ bí ẹni tó ti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó mọ Bíbélì, tó jẹ́ wòlíì.
Ẹ̀yin náà ti mọ̀ wípé Bíbélì sọ wípé ẹni tó bá kùnà láti tọ́jú ilé ẹ̀, ó sẹ́ ìgbàgbọ́, ó ju aláìgbàgbọ́ lọ. Bá a bá ń bímọ sílẹ̀, bọ́mọ ò bá lámòjútó, ewu ọjọ́ iwájú ni fún àwùjọ. Ìdí nìyẹn táwa fi ń ṣe gbogbo ohun tá a lè ṣe. Kinní kan mo wá fẹ́ sọ fún yín, kí ni ìpinnu yín báyìí? Tọ́mọ bá délẹ̀ tó ń sìn, ṣé ẹ tún sì nípinnu láti ní oyún mi, àbí ẹ mọ̀ pé iye tó bá wu wòlíì lórí wòlíì lè bí, àbí kí ni èrò ọkàn yín?
Ẹ ṣe sà. Ìwé máa sọ fún wa pé tí a bá ti ọwọ́ ẹ̀mí máa ṣamọ̀nà yín, èyí kò sí ilé abẹ́ òfin. Abẹ́ẹ̀kọ́ gbogbo wa sì à ń ro èrò tèmi, but Jehovah ló lọ́jọ́ ọ̀la. Ó sì nígbà kankan ó sọ pé òun kò bímọ mọ́, ṣùgbọ́n ó wọ Ọlọ́run lẹ́múrẹ́ ti gbọ́ àsọtẹ́lẹ̀ níbì kan, ó sì máa bímọ.
Tó túmọ̀ sí pé lẹ́yìn eléyìí gan, èmi gan tó ń bọ̀.
Mi ò sọ yẹn o, eléyìí tí mo ti gbọ́ níbì kan o, sọ̀rọ̀ mi yé yín. Ta ló ń jùkọ̀ wàá jẹ́ gbà. So nígbà tó dẹ̀ wá báyìí, bó ṣe bá wa òun ni condition tó.
Ó dáa.
Ẹ sà, èwo nínú ẹ̀ ló bá yín ní ipò etí ẹ fi ní àìmọyì yín lábẹ́òkúta yẹn? Torí ẹni tó bá máa mọyì ní ìsìn, ó ṣàyẹ láti bí ọdún bíi 10 yẹn sẹ́yìn kí a tiẹ̀ fi bóyá bíi oṣù 6 kan ká fi mọ yìí. Èwo nínú ẹ̀? Torí ẹni bẹ́lẹ̀ ṣe bá yín ní ìsìn ló jẹ́ kí ó bá yín. Gbogbo ètò kù tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, èwo ló bí sílé ìwòsàn? Ilé náà ló ń bí sí. Kí wàá ní tẹ́wá ohun tó ń béèrè lọ́wọ́ yín rè.
Ọlọ́run mà lágbára o.
Àwọn Inú ilé ni wọ́n bí àwọn ètò bí
Inú ilé ń bí náà máa ń bímọ sí.
Bàbá
sí.
Alágbára lọ́lọ́run.
Wọ́n ní òkòbó lọ́mọ ẹ̀ máa wà ní Port Harcourt. Ẹbí léèrè àwọn àìmọye aláboyún tó bá sọ fún wọn fẹ́ ṣe operation fún ní FMC àbí anywhere, máa fún wọn ní súnmìtì máa lò pé gbà kẹ́ lọ́ọ́ fi wẹ̀. Bí léèrè tí bá parọ́ ẹbí wọn léèrè, èmi kì í ṣe àmọ́ tí ò nínú iṣẹ́ wòlíì.
Ohun tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí nìsín, ara tí Bóbìnrin bá kú, òun ló lọ.
Mo mọ. Kú kò sí kẹjọ máa pa.
Nǹkan àánú yín jẹ.
Ṣùgbọ́n ẹ̀bùn tẹ́ fẹ́ ṣe mi sì kẹ́ bá ṣe Olúwa náà rẹ̀ iná lọ́wọ́.
Sà, eré mi kò bá sọ.
Ṣé n tẹ́ ń sọ lédè kan ni pé ká má wulẹ̀ sọ pé a fẹ́ ṣe registration?
Mi ò Wọ́n ní mo tẹ̀lé débẹ̀, ẹbí léèrè, mo tẹ̀lé débẹ̀.
Nígbà ìjọ débẹ̀, kí náà wá wí fún yín?
Àwọn
Owó. Ìgbà tó wá dọ́wọ́ yín, kí ló tẹ̀yìn òkòwò yẹn lọ? Wọ́n ní àfùwàpẹ́ ìjọba àfùwàpẹ́ náà lóun lọ lókè jẹ́ o. Níbo ló wá ń lọ? Wọ́n láfùwàpẹ́ ò kí ń gbowó káàdì lọ́wọ́ ẹ̀. Òun ni ò jẹ́ kó lè ní káàdì. Òun ló fi ń ṣe ta, ló fi ń ta gángan ní ìsìn. Mo ṣẹ̀ ń gbọ́ ní ìsìn nípa àfùwàpẹ́ ló lọ.
Kò lọ àfọ àpẹ.
Ṣe rí tàdúgbò ń bí? Ṣe rí ká lè cut ẹ̀ short?
Gbẹ̀ngà Daniel ìjọba fẹ́ rí sí ẹgbẹ́ máa ní mú lọ.
Ṣe rí ti àdúgbò yìí tán ló wà lẹ́yìn ń bí báyìí? Ẹ sà, ẹ tún ní bínú, ẹ̀yin lẹ́nu iṣẹ́ ẹ̀ fún wa. Ẹ jọ, yóò ṣe registration, ẹ bá a monitor ẹ̀. Ẹ̀yin ìdí tí a ṣe ní kẹ́ bá a monitor ẹ̀ pé ẹ̀yin la trust, ẹni tó yẹ ká trust rẹ̀.
Ṣé nǹkan tó ń sọ nípa àwọn olọ́bì kankan?
Ẹ ó lè lóun ò lọ, ẹ fílẹ̀.
Ẹ má dà lóhùn o, ẹ má dà lóhùn, bàbá, ẹ má bá mi sọ̀rọ̀ sí.
Ṣé ẹ gbọ́ lóhùn lọ?
Ó máa lọ, ẹ má dà lóhùn. Bàbá mo lẹ́nu ní kẹ́ má bá sọ̀rọ̀.
There's nothing I can do.
Bàbá.
A lè fagídí mú o, a lè fagídí mú o.
Mo ní kẹ́ èmi lè ń bá sọ̀rọ̀, ẹ má dà lóhùn. Ó máa lọ.
Ohun tí màá ṣe mi ò nítorí ẹ̀ change.
Ẹ má lọ, mo ní kẹ́ má dà lóhùn. Mo ló máa dà lóhùn.
Mi ò nítorí ẹ̀
A máa mú lọ, máa
Ẹ má worry, ẹ má worry, bàbá.
Mr. Jimoh.
Ẹ má mú, mo máa mú lọ, ẹ má dà lóhùn. Owó ní ó jẹ́ ká lọ bẹ̀. Mo tẹ̀lé débẹ̀.
Owó á wà lọ́wọ́ wọn. Ẹ jọ múra yín dání, ẹ jọ múra yín débẹ̀. Sọ tí ò bá lọ, ẹ jẹ́ kí wọ́n gbọ́.
Èló náà ṣe registration bẹ́ẹ̀ gan-an?
4-5 náà ní ká.
4-5 àbí? Ṣe rí 10,000 yìí? In case wọ́n lè dé, ẹ bá rí àwọn nǹkan kankan tó nílò àmójútó, 10,000 fún
Bí ẹ̀yìn ṣe ń gbà lọ́wọ́ àná aláboyún, èyí wọ́n máa gbẹ̀jẹ̀ lára lòye sáfún bẹ̀, mo ní bẹ́ẹ̀ náà ṣe ń gbà gbogbo aláboyún.
5,000 rẹ̀.
Owó registration.
Fún registration.
Ẹ kó fún un tí ó bá dẹ̀ wá lọ.
Tí o bá fẹ́ ṣe, ṣùgbọ́n tó bá wá yarí kanlẹ̀ pé òun ò ṣe, ẹ wá kó 5,000 yẹn lé lọ́wọ́. Tó bá lóun ò ṣe, ẹ kó lé lọ́wọ́, kó lọ náà.
Ó wà láàárín ẹ̀ àti Ọlọ́run.
Mọ̀mọ́. Mọ́mì.
Ìyẹn 15,000.
Mọ́mì. Irun tó ń ṣe sáfún bẹ̀ pé wọ́n máa gba ẹ̀jẹ̀ lára àwọn oníbàjẹ́ gbígbà lọ́wọ́ gbogbo aláboyún nìyẹn, mo ti sọ fún. Àbí Ó ní wọ́n máa gba ẹ̀jẹ̀ lára àwọn mo ní bá ṣe ń gbà lára gbogbo aláboyún nìyẹn.
Bá mi mú 1,000.
Ok, má worry.
Síwájú ṣàgbẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo eléyìí tó bí òkè ẹ̀ lọ Ṣé wọn gbẹ̀jẹ̀?
A lọ sọ́sibítù kẹ́ ó lọ. Wọ́n gbà kẹ́ wọ́n á ti nǹkan
Ṣó ti gbàgbé?
Olómọ̀.
Ẹ lè béèrè question lọ́wọ́ obìnrin. Ó yìí sísè ilé yẹn sọ̀rọ̀ pé òun ò ní lọ.
Ẹ a ti gbọ́, ó ti sọ, ó ti sọ.
Ó ní èèyàn ní ó dẹ̀ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣèpinnu.
Bẹ́ẹ̀ni.
A ò sì lè fagídí mu láíláí.
Ẹ ó ti dá.
Mo máa mú lọ ọba yẹ ìgbègbè ni.
Kò bẹ́ẹ̀ lára mu.
Gbà.
Gbà gbà.
O lè ra tó bá wù ọ́. Ra tó bá wù ẹ́.
Èló ló wà bẹ́ẹ̀ ká?
5,000 nìyẹn. Tí o bá tún ìpinnu ẹ ṣe tó wù ẹ́ láti ṣe registration yẹn, ₦5,000 ti wà lọ́wọ́ Mr. Jimoh.
Tó máa fi ṣe registration.
Nígbà tó yóò bá ti sọ pé o fẹ́ ṣe, wọ́n á mú ẹ lọ, wọ́n á ṣe registration yẹn. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé o sì dúró lórí ìpinnu pé mi ò ṣe registration, mi ò lọ sí hospital,
Kí wọ́n kówó dání.
Owó yẹn wà lọ́wọ́ wọn, wọ́n á tún fún 5,000 yẹn náà tó bá béèrè yẹn fún un. Owó ẹ̀ ni pẹ̀lú àníyàn kò lábẹ́ fún la ṣe ń bọ̀. 10,000 tó kù, téèyàn bá wà nírú ipò báyìí, àwọn àsìkò kan máa ń wà téèyàn máa nílò owó. Ẹ ṣáà bá mi fi owó yẹn sákàǹtì yẹn. Ẹ lè fi sápá àkáǹtì Lepers Colony tàbí tẹ́ ṣáà lè fi pamọ́ síbẹ̀ tó máa fi pamọ́. Tí ó bá ti nílò ẹ̀, ẹ̀ra máa fún un wẹ́rẹ́ wẹ́rẹ́. Tó bá béèrè, ẹ má yèdè fún un. Àsìkò tí ẹ bá wò pé ó nílò ẹ̀.
Ẹ àwọn arábìnrin tán dàgbà wọ́n wà níbí, àwọn yẹn gan á lè sọ pé à ó ní ìdí kan báyìí ní ìdàmójútó.
So 10,000 yẹn wà fún owó yẹn Ẹni tó wà fún rèé, kì í ṣe pásítọ̀.
Kò lè rẹ̀ láíláí mi.
Ẹ tẹ̀mí ṣe, ẹ jẹ́ kí èmi sọ nǹkan kan fún yín.
Ok sir.
Gbogbo etí ẹ̀ ń bá a sọ, èmi ò ní nǹkan méjì tèmi máa bá a sọ. Ó ṣeé ṣe ó yẹ kó lè di lọ́la kí n kó gbogbo owó yìí fún un.
Ẹ ṣáà ṣe tẹ bá ṣe fídíò.
Ẹ̀gbọ́n tí mo tí bá kó gbogbo owó yìí fún un, màá wá fi òfin sórí ẹ̀ wípé tó bá di, which is ọ̀la is Monday, tó bá di ijọ́ Thursday, tí wọ́n bá kọ̀, tí ó bá kọ̀, tó sì insist wípé báyìí ló ń ṣe fẹ́ ṣe kínní, decision ni pé ó máa fi inú ọgbà yìí sílẹ̀.
Torí ewu ló jẹ́ fẹ́yìn.
Torí ewu ló jẹ́ fún àwa.
Ṣé o ń gbọ́?
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ewu ló jẹ́ fún àwọn alájọgbé bí nǹkan kan bá ṣẹlẹ̀.
Àpò mo even mo lè kó lé lọ́wọ́ nísìn. Tó bá dijọ́ Thursday, màá máa ṣe lófin gẹ́gẹ́ bí kinní nísìn. Tí yóò bá mú gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́, ohun tí ó jẹ́ káàdì mọ́ gbogbo kinní jáde, ó máa fi ọgbà yìí sílẹ̀.
Mr. Jimoh, ẹ jọ̀ọ́, with due respect, gbogbo wa tá a jókòó, ẹ má bínú, mi ní fẹ́ kẹ́ gba ọ̀nà yẹn ṣe n tẹ́ fẹ́ ṣe yẹn. Ẹ má owó yìí ṣe mọ̀ pé owó yìí la lè fi ṣe evidence wípé kì í ṣe pé àwọn tó fẹ́ ràn lọ́wọ́ wọn ò fi owó ránṣẹ́ fún láti register. Owó yẹn rèé, wọ́n fún ní owó níjọ́ tá a wá bí pé kó fi ra ohun tó bá wùn ún, àìbá a mọ̀. Ṣùgbọ́n ṣá, 15,000 yìí, 5,000 was supposed to be for her registration, 10,000 yìí was supposed to be pé àìbá a mọ̀ ó lè fẹ́ ṣàpé gbà míì òkèlè lè kọ̀ òun jẹ nínú oyún, ìgbà míì èèyàn lè sọ pé fàdà wọn òun jẹ tí ò ń ṣe nǹkan tí ìyá ọkọ ẹ̀ lè sè, táwọn màmá máa ní ó dá Sunday wá bí lọ ra ọ̀fadà wá, á jẹ́ ayọ̀ inú àdùn. Ṣe rí tí ò bá ṣe é níjọ́ tí ó yẹ kó lọ sí hospital tí ò lọ, recording ní kẹ́ ẹ ṣe discussion yín, kó dẹ̀ wà on tape pé òun ò lọ. Ó tàn ẹ pé Yorùbá Gidi kẹ̀dẹ̀ fẹjọ́ sùn wọ́n. Mo
Ṣe rí ohun tẹ́ ẹ sọ, wọ́n ní èèyàn kì í mọ kinní kan kó má mèso ẹ̀, èèyàn kì í ní kinní kan lódò kó má mèso ẹ̀. Ṣe rí ń bẹ̀ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń tó ń ja pátá tó ń ṣe kinní, ohun tó ka ní apá ìgbà tó náà fẹ́ kó ọmọ lọ́njọ́ sí fún àwọn ọ̀nàgbìmọ̀pọ̀ tó dì tó kọ̀wé sùsùn, ó kó ọmọ lọ. Ìgbà tó di bí ijọ́ kẹta síjọ́ kẹrin, Wọ́n kó ọmọ padà.
Ṣé nígbà tá a wá ń gbà yẹn táwọn yẹn?
Àní tàkọ́kọ́.
Ok, tàkọ́kọ́, ok.
Nígbà tẹ́ kọ́kọ́ wá ń gbà yẹn.
Ok.
Ó sá lọ tó ní wọ́n fẹ́ òun ò lè fọmọ òun lẹ̀, ṣùgbọ́n gbà tó yá tí ọkọ padà wá ṣàlàyé, ó lè má ṣàlàyé ìdí yẹn fún ọkọ ló fi sáré kó ọmọ sá lọ pa. Ìgbà tọkọ wá padà gbọ́ wípé à nǹkan báyìí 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 ni lọkọ fi wá padà ní a kò ohun tó fẹ́ ṣe ohun tó dáa ni. Ṣùgbọ́n òun báwọn náà tiẹ̀ ṣe máa ń pè náà, wọ́n á ní ẹni tí ò ṣe kinní kan, ẹni tí ò tó gẹ̀lẹ̀tẹ̀ tó ń mífìn ni nígbà míì. Ẹ rí bó ṣe ń ṣe bí ẹni tí Ọlọ́run ti dẹlẹ̀ fún, tí ò yẹ kó bá rí pé tí ó dẹ̀ yẹ pé.
Rìpọ́ọ̀tì ara ìjọba fún ìjọba ó ní ibi tèmi fi ń dá sí.
No, ohun tẹ́ ẹ sọ, ṣé ohun tẹ́ ẹ sọ just be an evidence, ṣùgbọ́n with that evidence àwa sì ní say lórí ẹ̀
pé kó kúrò.
Ní community.
Torí tó bá máa di pé ó máa kó bá wa, a máa ní kó kúrò ní.
Mo ṣe ní tẹ́ bá wá máa ní kó kúrò.
With the record
This will now be The additional Ó tán.
the evidence. Tó bá di ọ̀la Monday, kó wá lọ ṣe registration.
Yes.
Tó bá dẹ̀ kọ̀ láti ṣe registration, tó bá dijọ́ Thursday, gbìyànjú láti kó ẹrù máa kówó yẹn fún ẹ lódìndín ni.
Kó ẹrù ẹ kúrò.
Màá dẹ̀ máa record gbogbo ẹ̀.
Very simple.
Ó tán.
Ṣó ti clear?
Ẹ dá sí
Tó bá jẹ́ pé kò jẹ́ pé kankan dààmú agbárí ẹ̀ ní bó ṣe wà. Ṣé rí tó bí?
Ṣe bẹ́jẹ̀ wà lára ẹ̀?
Èyí tó bí gbẹ̀yìn kó tó di pé ó lẹ̀ tó wá lórí eléyìí. Nígbà tí tòun ọkọ tọ́jọ́ wà ní yàrá tí wọ́n jọ ń kó. Ń gbò yá lára pé àwọn ọsibítù tí wọ́n sáré wá bá kó tó di pé ìkejì ọmọ jábọ́.
lọ pè kó tó jẹ́ Ibi ọmọ ò bá jáde bó ṣe wà á kú ní.
Ṣé irú ẹ̀ ló yẹ kó máa bá sọ̀rọ̀ irú ẹ̀ kó máa pòwò lọ síbi tòun lọ bì kankan kó máa ṣe iye àti kó pé kó kú o bí ò bá ti kó má kó bá wà ń bí wọ́n máa pọ́ gba adẹ́tẹ̀ kan ni wọ́n pa wọ́n síbẹ̀ o. Torí kò yẹ kó máa ṣètò yẹ tó nà pọ̀ tó nà pọ̀ yìí. Ọlọ́run ò jẹ́ kó pé tálànú yìí bá débẹ̀ kan pé ẹ̀yìn oṣù ni ẹ máa.
Torí bọ̀rọ̀ bá kàgàǹdàgbà tán yóò kàn jẹ́jẹ́ mo jókòó mi o.
Jẹ́jẹ́ mi o.
Pásítọ̀, ẹ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú ìyàwó yín.
Gbogbo wa lọ́wọ́.
Bàbá dada, ọjọ́ wo ni ó máa lọ, ó máa wá lọ?
Ìlànà náà sọ pé mítìn ni wọn.
Tó bá ti dọ̀la yín náà mú wa. Àjọ máa débẹ̀ pẹ̀lú àti ẹ̀jọ̀ máa débẹ̀ pẹ̀lú.
Àní mo ti bá sọ̀rọ̀. Àní mo ọjọ́ tá a lọ ẹ̀mí ẹ̀mí àjọ lọ ní ayé àjọ hóògùn gan.
Ṣé ó gbà láti ó tẹ̀lé yín?
Ìyẹn iye tí àwọn ọmọ ẹ̀ sọ pé ọmọ máa gbà ó ti pọ̀ jù. Tí ó máa sọ pé jẹ́ ká lọ sí gọ́ọ̀mẹ̀ntì.
Nítorí ẹ̀jẹ̀.
Ni wọ́n máa gbẹ̀jẹ̀ mú ní èyí ni wọ́n ti gbẹ̀jẹ̀.
Wọ́n máa test ẹ̀jẹ̀. Wọ́n máa test ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ara wọ́n máa test ẹ̀jẹ̀. Báwo náà ṣe ní yẹ̀jẹ̀? Wọ́n máa yẹ̀jẹ̀ wò náà yẹ̀jẹ̀ wọ́n máa yọ̀ tọ̀ wò. Ìtọ̀ wọ́n máa yẹ wọ́n máa yẹ̀jẹ̀ wò.
Ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ fi kíní
Wọ́n máa wò ó wà òkè.
Ẹ̀jẹ̀ wọ́n máa ṣàyẹ̀wò.
Kì í ṣe wọ́n nìkan gbogbo aláboyún ni.
Wọ́n máa ṣàyẹ̀wò fún ẹ.
Àbọ̀ nìkan ni.
Tó bá dẹ̀ ti délé tó bá ti sẹ̀kọ́.
Ìnira yẹn ò kì í dùn yàn.
Kì í ṣe wọ́n nìkan. Ló bá jẹ́ èèyàn nìkan ló lè ṣe
Kì í dùn yàn.
Kì í ṣe wọ́n nìkan.
Ìṣe yẹn nìkan la yẹ ṣe jẹ má wọrí kò ṣe wù.
Bàbá, báwo ni mọ́tò yín ṣe? Ẹja débẹ̀ tó ra àti. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́ o.
Ṣọ́ọ̀ṣì rálẹ̀.
Ṣé ìṣe kan ṣì rálẹ̀? Ẹja máa ṣọ bóra o. Ẹ máa ń fún mọ̀mọ́. Ẹ máa ń fún ọ. Kò tọ́pẹ́ mọ̀mọ́. Àmín. Àmín o. Àmín. Àmín o. Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́ mọ̀mọ́. Yes. Ẹ fẹ́ sà. Ẹ sà. Oúnjẹ yẹn ti máa tán o. Àwọn oúnjẹ ìgbà yẹn ti máa tán báyìí o. Mọ́tò yẹn rèé. Ẹ ti tún kùn. Ẹ kàn ẹ change steering o.
Ẹ kíní yìí láàárín yọ. Kò sí mọ́tò yìí, kò sí mọ́tò yìí náà mọ́.
Mo ti ra mi ti fẹ́
Gbogbo ilẹ̀kùn yẹn gan àti rí material.
Àríyọ.
Ìyẹn àbí tó bá padà já.
Kò ṣeé yọ.
A fẹ́ bóyá a fẹ́ lo bóyá ká lo ná fún.
Láti fi gé e.
Lo ná fún. Bóyá iyọ̀ á ṣí.
Mo ti ra míì tí mo fẹ́ èmi ti wà nílẹ̀.
Torí kan
Bẹ́ẹ̀ bó tá ṣe ń fa yẹn, bó tá ṣe ń fa yẹn, ó ti tún fẹ́ máa da gbogbo ọwọ́ yẹn rú.
Kíní ẹ̀ dẹ̀ máa ń kán o. Ní àwọn tí lóru mọ́tò èrí, ó kán mọ́ mi rí o.
Torí ẹ̀ láyé filẹ̀.
Láyà òkè. Mi ò bá ṣe control mọ́.
Ẹ bọ̀ wọ́n lè ra Steering cover tó ní tó ní
ní mo máa rà sí nísìn, máa ra cover. Cover cover
Ẹ ra cover sí i.
Ẹ jọ̀ọ́.
Ẹ ra cover sí i kó lè.
Èmi dẹ̀ ti ra complete ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ok.
Fẹ́ gbèsè bẹ́ẹ̀ tí bàtà rí.
Ẹ ra cover sí i. Okay, it's okay. Ṣebí ó ṣáà ń.
Ó pawó wọlé.
Ìyẹn kó máa pawó wọlé ẹ̀ gangan ní kókó. Ó ní kókó. Kì í ṣe fákọ.
Ẹ̀dẹ̀ máa fi tọ́jú ẹbí o, kẹ́yìn náà máa ṣe iṣẹ́ ìránṣẹ́ o.
Ẹ ṣe sá o.
Mọ́mì bá mi sọ àwọn ọ̀rọ̀ kan nípa ìpinnu ọ̀rẹ́ wọn kan láti ṣèrànlọ́wọ́ fẹ́nìkan tó jẹ́ wípé kò ro tara ẹnìkan, ọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ka lára. Ìyẹn ni Mr. Jimoh. Látijọ́ tí mo ti fẹsẹ̀ mi tẹ Lepers Colony níbi tí mo ti ń wá, tí mo ń ṣàbẹ̀wò sí wọn, àkíyèsí mi ni pé Mr. Jimoh ò ṣe nǹkan nítorí ká lè fún ní nǹkan kan. Mo ti test wọn lóríṣiríṣi ọ̀nà, a ò sì fún lówó rí kó má fi jíṣẹ́. Mọ́mì náà rí díẹ̀ náà lára tá à ń sọ nígbà tí wọ́n wá síbí. Mọ́mì wá bá mi sọ àwọn nǹkan kankan, ṣùgbọ́n àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ wọ́n á ṣàlàyé fún wa sí. Mọ́mì.
Ẹ ṣé. Ẹ lẹ́ẹ̀kan sí ẹ kúrọ̀lẹ́ Mr. Jimoh. Ọlọ́run á wò yín.
Àmín o.
Ọlọ́run á dá yín sí. Ẹ ìdí tí Ọlọ́run ṣe jẹ́ kí ẹ ní ìpèníjà yìí, ẹ mọ̀ o, ṣùgbọ́n ṣá ní agbára Ọlọ́run, ní gbogbo ìgbà tẹ́ bá kọjú sókè báyìí, ẹ máa máa dúpẹ́ ni pé Ọlọ́run ṣe, nítorí pé bóbù bóyá tẹ́ bá nípèníjà yìí, èmi àti yín gan lè máa pàdé láyé. Ṣùgbọ́n ṣá torí pé sáàtì Ọlọ́run tó jẹ́ pé kì í béèrè béèrè lọ́wọ́ ẹ̀dá kọ̀ọ̀kan kó tó ṣe ohun tó máa ṣe, aláàánú sì ní Olódùmarè. Mo sọ pé ẹ ṣé bàbá.
Olúwa ṣé o.
Ṣé rí ọ̀rẹ́ mi tó fi oúnjẹ rán mi síbí yìí, nígbà tó wo fídíò tí wọ́n ṣe, ó wò ó wò ó wò ó wò ó délẹ̀, ó wá ní that man that you people were discussing with that seems to understand Everything, who is he?
everything.
Ah, mo ní Mr. Jimoh ló ń jẹ́. Ó ní is he a leper too? Mo ní yes. Mo ní dàbẹ̀ ni pé ẹsẹ̀ òun ní disability tí yín wà. Mo ní sùn ẹ̀ ń lo prostate àbí prosthetic.
Ike.
Mo ṣáà pè léyìnbó kan gan ló bá ń pè dáadáa.
Prosthetics.
Ah, prosthetics. Ó wà ní yes, òun pè dáadáa. Ló wà ní kí n jọ, òun á tún bá mi sọ̀rọ̀. Kò ju bí mo rò pé tá a wá náà kò bí oṣù kan. Ó tó bí ọ̀sẹ̀ 2 ló bá ní, "Ah, ah, arákùnrin tí mo sọ yẹn, kí n lọ béèrè, òun fẹ́ ṣe aṣọ fún àwọn ọmọdé yẹn." Bóun ṣe ń gbọ́ fídíò yẹn, màmá òun etí wọn náà ń gbọ́, ló bá ní, ah, tún tún reverse, tún jẹ́ ń gbọ́ kinní kan, ah, tún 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 ibẹ̀ yẹn, ah ah. Wọ́n bá gbọ́ náà wá ní, ah, àwọn náà join ní ọmọ àwọn. Àwọn méjèèjì ò fẹ́ kí n dárúkọ wọn o.
Àti ẹ̀ kì í dárúkọ àwọn èèyàn lórí àwọn
So wọn tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ ni mi ní jẹ́ kí Mr. Fásùgbà náà kó mọ̀ wọ́n, torí wọ́n ti ní ó tì. Wọ́n wá ní kí n lọ bí Mr. Jimoh kí ló fẹ́. Mo wá pè yín, àbí mo purọ́? Mo ní ẹ jọ̀ọ́ Mr. Jimoh, ẹ gbogbo tá à ń wá ẹ̀yin la kàn ń bí, kí ni lágbájá fẹ́, kí ni tẹ̀mẹ̀dó fẹ́, làkàṣègbè, ẹ̀yin lẹ́mẹ́ni lóyún, ẹ̀yin lẹ́mẹ́ tó máa lọ hospital, ẹ̀yin lẹ́mọ ẹni tọ́mọ ẹ̀ ń kàwé, ẹ̀yin ah ah, kí lẹ fẹ́? Mr. Jimoh wá dá mi lóhùn, wọ́n mi kànlẹ̀ wá ní, ah, mọ́mí, nǹkan kan ṣo tó wọn àwọn ni pé ilé àwọn nílé kan very close to this place, wípé but ibi tóun bá ṣe dé kíkàn òun ni. Ok, mo ní kí ni cost? Wọ́n ní 400 and kíní kan. Mi ì gbọ́ dáadáa. Mo ní ok, ẹ text mi nǹkan tẹ́ ẹ fẹ́.
Wọ́n wá text ẹ̀ sí mi, 480,000. Mr. Jimoh, ọ̀rẹ́ mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ó ti fi owó ránṣẹ́ ní ìsìn ká bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé ó mọ̀ pé nǹkan yẹn náà ní gradually ni. Kí ni nǹkan àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe?
Nǹkan àkọ́kọ́ tí ó kọ́kọ́ kù ń bẹ̀, torí mo ti gbé dé kinní, mo kàn fẹ́ ra irin láti kọ́kọ́ fi ṣe Lintel.
Lintel àbí? Lintel, okay.
Torí ó ti dé lintel yẹn. Even igi, mo ti ń gbìyànjú lórí ẹ̀. Igi tá a gé, igi yìí mo rà ní ibi báyìí gan ni. Ìgbà tí mo rà, mo lè ra fi mọ́tò kó, ó wà ní sawmill pé láti lè là Èèyàn á sì lè jẹ́ kówó yẹn kó
Là á.
Reduce.
Kó reduce, but ó wà ní sawmill. Àwọn nǹkan tí
So ní ìsìn, kí ni step àkọ́kọ́ tá a máa gbé báyìí?
Òun ni kí n ra àwọn irin lintel yẹn pẹ̀lú cement láti lè fi ṣe lintel.
Ẹ màá fẹ́ ká délé yẹn. Níbo ni ìyàwó àtàwọn ọmọ yín wà?
Ìsàlẹ̀ mẹ́rin.
Ṣé ẹ lè gbé wọn dání? Nítorí pé màá fẹ́ ká ya fọ́tò ilé yẹn, kí n yà yín àtìyàwó yín, kí n fi ránṣẹ́ sí ọ̀rẹ́ mi pé ẹbí tí mò ń sọ rèé. Nǹkan àkọ́kọ́ tá a dẹ̀ máa kọ́kọ́ ṣe ni pé a máa ra irin àti cement.
Àtòkúta granite.
No, granite.
Ó ti wà.
Níbo ni wọ́n ti ń ta irin yẹn?
Wọ́n ń tà ní ẹ̀yìn bẹ́ẹ̀.
Kò jìnnà náà.
Kò jìnnà.
Tá a bá lè débẹ̀, mo lè sanwó orin. Mr. Jimoh, ṣe ti gbọ́?
Yes. Ẹ ṣé, Ọlọ́run bá mi dúpẹ́ lọ́wọ́ yín.
So that by the time tá a máa padà wá báyìí, a rí i pé ẹ ti ṣe lintel. Then ṣọ́n sọ iye tán máa bá yín la pákó?
No, wọ́n tiẹ̀, torí mo ti ṣe gbogbo ohun tó kù, ohun tó kàn wọ́n náà máa mú sí inú ẹnu ẹ̀rọ, ṣùgbọ́n torí bí ẹni yẹn ṣe ń sọ fún mi, owó ẹ̀ sì ṣe gara ni ò jẹ́ kémi tí lè débẹ̀, torí ní nǹkan bíi 2 weeks inú àwọn pákó tó wà níbà yìí gan, mo ṣe là wọn kó síbẹ̀ yẹn ni pé tó bá máa dijọ́ tí n bá fẹ́ lọ la ti ńlá yẹn, màá lè kó lọ, wọ́n á lè bá mi pieces ẹ̀. Ṣùgbọ́n mi ò tí, torí bí mo ṣe ẹni tó kọ́kọ́ pè mí, máa fi 25,000, wọ́n máa fi mú sí ẹnu ẹ̀rọ tí wọ́n máa mú kíní sẹ́nu ẹ̀rọ, èèlò gangan náà fẹ́ là, mo máa ra at least, mo máa ra bíi 30 litre diesel kó tó di pé wọ́n gbowó tiwọn. Ohun tó sì ń jẹ́ kí n máa wò pé ọjọ́ tí bá tiẹ̀ ṣe bó jẹ́ bíi 60,000, máa lọ bá wọn, ètò ẹ̀ bá lè ṣe nínú ẹ̀, màá ní kó máa ṣe lọ.
Diesel náà ló dẹ̀ ti gbówó lórí yìí.
Kó tó di pé wá máa di nǹkan ńlá, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Jẹ́ ká débẹ̀.
Ẹ jẹ́ ká débẹ̀.
Ẹ sọ fún ìyàwó yín àtọmọ náà kan kó sí mọ́tò.
Wọ́n kó sí mọ́tò.
Ẹ ṣé gan ni, mummy. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá káàkiri, amúre o fún ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe. Ìdí tá a fi ń ṣe àwọn fídíò yìí ni pé kí àwọn èèyàn míì lè mọ Ọlọ́run yìn. Ọ̀nà kan ṣoṣo lára àwọn ọ̀nà tó dára jùlọ láti fi ìyìn àtògo fọ́lọ́run lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa láìka ìpèníjà tẹ́nìkọ̀ọ̀kan ń dojúkọ sí, ó ní pé kárẹ́lòmíì ká náwó oore sí i, pàápàá jùlọ àwọn tá ò mọ̀ níbi tá ò tiẹ̀ lérò pa ti lè rí oore náà gbà. Ìdí nìyẹn tí mo ṣe gbóríyìn púpọ̀ fún gbogbo ẹni tó ń fọwọ́sowọ́pọ̀ fún oore. Èèyàn kan rèé, wọ́n rán èèyàn wá síbí, wọ́n rán èèyàn wá síbí láti wá ṣojú wọn, láti wá ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn. Àwọn ò lè gbé bí, ọ̀nà tí wọ́n jìn, wọn ò lè dé bí, ṣùgbọ́n wọ́n rán èèyàn kan wá. Ẹni tó tún wá rán wá náà, ó tún wá jó lóòótọ́. Gbogbo ibi tí Ọlọ́run bá kà wá, bá tò wá sí, àti gbogbo ọ̀nà tá a bá lè lò láti fi ran ẹlòmíì lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe é. Ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ọkàn kan. Ó lérè lọ́dọ̀ Ọlọ́run. Ìdí tá a fi wá máa ń ṣe fídíò yìí ó ní pé àwọn tá à ń nawọ́ ìrànlọ́wọ́ sí, wọ́n á lè túbọ̀ rí púpọ̀ sí i. Mo wá rọ̀ yín lórí ọ̀rọ̀ ilé Mr. Jimoh yìí. Kì í kàn ṣe àwọn tí gbégbèsè ń sìn, wọ́n fẹ́ bá wọn kàn án. Mo fẹ́ ká fún wọn ní standard bó ṣe yẹ kí lérí gangan. Ẹ dìde ìrànlọ́wọ́ láti gbárùkù tì wá ká lè ṣe àṣeparí iṣẹ́ ilé yìí, kílé náà dúró, kán ṣe POP, Kán lẹ tiles, ilẹ̀kùn, window, gbogbo ohun tó yẹ kí ilé ó ní, kí ilé wọn ní, nítorí pé ó fi òótọ́ ọnú sin àwọn èèyàn ẹ̀ ní lepers colony láì retí ohunkóhun. Ìyẹn á jẹ́ èrè látọ̀dọ̀ Ọlọ́run fún òun náà. Ẹ jẹ́ kọ́lọ́run lò yín, ẹ jẹ́ kí Olódùmarè lò yín, ẹ jẹ́ kí ọba dẹ́dà, ọba ṣẹ̀dá lò yín fún ọkùnrin tó ń ṣe òótọ́ yìí, tó dẹ̀ dúró ti àwọn èèyàn ẹ̀, kó náà lè lẹ́ ẹ̀kẹ́ láti rẹ́rìn-ín, kó lè yin Ọlọ́run délẹ̀délẹ̀. Ẹ̀yin náà á yin Ọlọ́run lórí ayé yín. Ẹ ṣeun o, ẹ ṣe mọ́mí o.
Olúwa ló lọ́pẹ́ o.
Mo dúpẹ́ gan-an ni, mo dúpẹ́ púpọ̀ púpọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi náà àti màmá wọn.
Wọ́n ṣe o.
Ah, wọ́n ṣe o.
Ẹ ṣe o.
Wọ́n ṣe gan ni.
Àwọn ò mọ̀ yín o, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Ẹni tọ́lọ́run mọ̀ ní yín. Gbogbo ọ̀rọ̀ ayé yín pátápátá, Ọlọ́run á máa bá yín tò ó, kò sì ní dojúrú.
Àmín.
Ọ̀rọ̀ àwọn ọmọ yín, ìrandíran yín, Ọlọ́run á máa fi àánú gbà wọ́n bẹ́ẹ̀ ṣe ń fi ojú àánú wo àwọn èèyàn míì. Ẹ fẹ́ kí wọ́n pariwo nǹkan tẹ̀ ń ṣe, ṣùgbọ́n àfi ká jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn kan wà níbì kan tí wọn ò jẹun yóò gbàgbé àwọn míì. Wọ́n ń ṣe mọ̀lẹ́bí yín, ṣùgbọ́n ẹ̀ ń ṣàánú fún wọn, ẹ ra àánú gbà.
Àmín Jésù.
Ìwọ tó ń wò mí, bóyá gbà àkọ́kọ́ rèé tó máa wo ìkànnì Yorùbá Gidi TV, mo rò ẹ́, mo bẹ̀ ẹ́, ìwọ̀nba tó bá lè fi ṣàtìlẹ́yìn fáwọn èèyàn míì láyìíká ẹ, ìbá àmá jẹ́ bí kò pọn dandan kó jẹ́ bí o, láyìíká ẹ, ṣe é lónìí, ọ̀la lè pẹ́ jù. Ẹlòmíì àgbẹ̀ bọ́wọ̀ sínú ilé, kò ní fara àdúgbò lómi mú, òye ó rí bẹ́ẹ̀ o.
So Mr. Jimoh, ẹ̀yin lẹ bí ìbejì, ẹ bí ìbejì. Àbọ̀ ọmọ Mr. Jimoh kọ́ ni ẹ. Ẹ́.
Farabalẹ̀ sọ fún mi sí ọ̀rọ̀ tá a fún máa sáré sọ wo wo farabalẹ̀ sọ, àwọn bẹ̀ sọ pé kò ń lọ.
How are you, ma o? Ẹ kúrọ̀lẹ́ o. Orí àpáta lẹ́yìn àtọkọ yín wá kọ́lé sí. Ẹ tẹ̀ tí ta ló wá bá yín fọ́ àwọn òkúta yìí, Mr. Jimoh?
Ẹ máa ra mọ́mì, ẹ máa ra mọ́mì.
Ah, tó kí ló máa fi ń fọ́?
Ọwọ́ ló fi ń fọ́.
Wọ́n máa kọ́ dáná sí i.
Wọ́n dáná sí àpáta, wọ́n wá máa fọ́.
Ẹni tó dẹ̀ kọ́lé yìí dẹ̀ try o. Bricklayer yẹn try.
Ó neat.
Ó neat. Ọlọ́gbọ́n kọ́lé tiẹ̀ sórí àpáta. Òmùgọ̀ kọ́ tiẹ̀ sórí iyanrìn.
Èmi náà ti rí báyìí. Ẹ Madam Jimoh, ẹ wọnú ilé kẹwàá pẹ̀lú ọkọ yín. Ẹ rọra o, ẹ máa gbẹ́sẹ̀.
Ṣebí twins làwọn ọmọ yìí, kejì ẹ̀dá?
Ìkejì ẹ̀dà.
Twins gangan rè.
Okay.
Ìkejì ẹ̀ wá dúró. Kẹ́hìndé ló dúró. Oh, ok. Eléyìí lẹ wá bí lé Ìdòwú. Ẹ̀ṣẹ́ iná tí wọ́n á sì máa ṣàlàbà mọ́ báyìí. Ó ẹ ṣe mọ́. Ah, mo fẹ́ fẹjọ́ yín lọ sùn yá dáadáa ni.
Ẹ̀ ń tò ó.
Má bọ̀, ah, ah. Ó ṣe ń tijú báyìí. Àkọ́bí yín dà? Hello.
Ó jọ daddy ẹ̀.
Ṣé ọmọ ẹ̀hẹ́n.
Ó tún jọ mọ́ mi ẹ̀.
Àkọ́bí yín kọ́ leléyìí o.
Àkọ́bí mi gangan wà ní yunifásitì.
Ẹ̀hẹ́n. Wọ kí ló rú?
Eléyìí máa dúró, òun ní pé ọmọ àbúrò mi ni.
Ọmọ àbúrò yín ni, but
Àbúrò mi ẹ ò dẹ̀ wá sí ní nítorí ó strong díẹ̀. But òun àti ìyàwó ẹ̀ ti divorce láti ìgbà tó ti wà kékeré. Ìgbà tó ń gan náà tó yẹ pé bóyá wá ní àwọn some challenges tó ṣe kí ni mo fi ní kó mú wá sọ́dọ̀ mi, but ilẹ̀ Haúsá ló
Ẹ̀yin ni wá ń tọ́jú ẹ̀.
Ẹ̀yin lẹ ń tọ́jú ọmọ yìí. Ó ti dọ́mọ wọn.
Má máa sá sẹ́yìn, má máa sá sẹ́yìn. O ti gbọ́?
Ṣó ti gbọ́?
Ọmọ daddy ni ẹ́.
Ọmọ daddy.
Yunifásitì wo lọmọ yín wà?
Ọ̀ṣun State University.
Ọ̀ṣun State University.
Látijọ́ tí a ti ń wá bí wọ́n ṣe ṣì sọ́rí.
Ọ̀ sọ́rí.
Èmi dẹ̀ ti wá.
Can you imagine?
Ìbéèrè tó rán mi, èmi ti ń ṣiṣẹ́. Kí lọmọ yín study?
Accounting.
Accountancy ló study ní Ọ̀ṣun State University. Ní agbára lọ́lọ́run, Ọlọ́run ti fi ipa yín ká.
Àmín.
Ẹ kàn ní wá ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ.
Àmín o, àmín o.
Lágbára ńlá Ọlọ́run. Ṣarábìnrin náà ló bí àkọ́bí yẹn fún yín? Madam, ẹ jẹ́ kí n rójú yín.
Èmi náà ni sà, èmi ni mà.
Ẹ jẹ́ rójú yín o, kílẹ̀ sápamọ́.
Ẹ ń gbójú sá.
Òréńté bíi tèmi náà dẹ̀ ni yín. Ọlọ́run á dẹ́yìn náà sí.
Àmín o.
Lágbára ńlá Ọlọ́run, iṣu máa jiná fún yín jẹ. Àtìlẹ́yìn àtìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún Mr. Jimoh, ẹ̀ ní ṣe lásán. Kò wá ní di ìgbà tí ìgbà rere yẹn dé kí Mr. Jimoh wá lóun ò mọ̀ yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín. Nítorí ó yẹ káwọn obìnrin ká máa gbàdúrà yẹn dáadáa. Ṣe ti gbọ́? Kò ìgbàkigbà tí ire ayọ̀ yẹn bó ṣe bẹ̀rẹ̀ báyìí, tó bá ti ń tú, tíṣu yẹn ń tú báyìí, àtẹ̀yìn àti Mr. Jimoh àtọwọn ọmọ yìí àtàkọ́bí yín náà lẹ́jọ́ máa jókòó, tẹ́jọ́ máa jẹ́ lágbára lọ́lọ́run.
Àjẹpẹ́.
Gbogbo ohun tó máa ń da ìgbéyàwó rú, Jésù ò ní fààyè gbà nínú ìdílé yín lórúkọ ńlá Kristi. Inú mi dùn o, inú mi dùn pé mo mọ̀ ìyàwó Mr. Jimoh lénìí, nítorí pé ẹni tó rán mi sí yín, ó ní mo gbọ́dọ̀ mọ̀ ìyàwó yín, ìyàwó wọn, mo dẹ̀ gbọ́dọ̀ rí àwọn ọmọ wọn náà, pé èèyàn tí ó kàn farajìn fún àwọn ẹlòmíì, ṣé mo sọ pé ìyàwó ẹ̀ pẹ̀lú ẹ̀ṣà nínú iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe yìí? Mo dẹ̀ rí i pé ẹ pẹ̀lú wọn, ṣé bá jọ wà ń bẹ̀ yẹn ni?
Bẹ́ẹ̀ni sà.
Mo rí pé ẹ pẹ̀lú wọn, mo dẹ̀ rí pé ẹ yára bíi pé à ṣe bọ́kọ mi náà ń bá sọ̀rọ̀, kẹ́yìn náà wàá máa ṣe bíi pé wọ́n gbọ́dọ̀ mọ̀ mí.
Bẹ́ẹ̀ni, àwa la wà ń bẹ̀.
Gbogbo ìwà rere tọ́lọ́run jogún fún yín nì, ẹni jọra yín lójú ní agbára ńlá Ọlọ́run. Gbogbo bó ṣe wá wù yín láyé yìí, kó dáa fún yín, kó dáa fọ́kọ yín, kó dáa fún ọmọ yín. Ọlọ́run á fààyè gbà lórúkọ ńlá Kristi. Ìrànlọ́wọ́ tí ọ̀rẹ́ mi tó rán mi sídìílé yín, ṣé ń gbọ́ mi mà, ni pé bí òun bá ṣe ń fi ìrànlọ́wọ́ ránṣẹ́ yẹn, nǹkan tó kó fún mi ó pọ̀, ó wà lọ́wọ́ mi. So ó wá rán mi pé gbogbo iṣẹ́ bọ́n ṣe fẹ́ máa ṣe, òun fẹ́ kí ìyàwó arákùnrin yẹn kọ́wọn náà máa gbọ́, kọ́wọn náà máa mọ̀ ń pa ẹ̀. Torí tí Mr. Jimoh bá ṣiṣẹ́ lọ, tó bá jẹ́ èmi àti yín ní àríra, tá à ń láti lọ sanwó nǹkan kan, tá à ń láti lọ ṣe nǹkan kan, ó ti túmọ̀ sí pé Mr. Jimoh ni mò ń bá sọ̀rọ̀. Òun náà ni mo ṣe ní kí wọ́n mú ìyàwó wọn dání àtàwọn ọmọ wọn. Kí lorúkọ ẹ?
Mubarak.
Mubarak, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí, ṣe bí ó yé ẹ? Mọ́mì yẹn ọ̀rẹ́ mi ni wọ́n o. Wọn dẹ̀ fẹ́, wọn tẹ̀ fẹ́ kó máa wọ́n ju pé kó máa gbọ́rọ̀ ayọ̀ nípa ẹ, nípa ẹ̀kọ́ ẹ, nípa ìhùwàsí ẹ. Ṣọ́n pé wọn àwọn àbúrò ẹ yìí máa máa wò, ṣọ́n pé gbọ̀n yín wà léèwé. Ṣọ́n gbọ́ mi, Mubarak? Kó jọ kó ṣọmọ dáadáa, ó ti gbọ́, kó ṣọmọ dáadáa, kó gbọ́ràn sí màmá ẹ lẹ́nu, kó dẹ̀ gbọ́ràn sí bàbá ẹ lẹ́nu lórúkọ ńlá Kristi. Ẹjọ́ máa máa gbélé yìí ni o.
Àmín o.
Àní wá sáré èèyàn kan kò sí bí o.
Àmín o.
Yàrá oníkálukú ló wà bí pálọ̀ yín, kẹ́yìn náà máa ní àṣọ Ọlọ́run lè ṣe báyìí, Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run dẹ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín. Mr.
Ìbẹ̀rẹ̀ eré ni.
Jimoh, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ púpọ̀. So ọ̀rẹ́ mi yẹn, iṣẹ́ tó rán mi, màá bẹ̀rẹ̀ sí jẹ báyìí, torí ó ní mo gbọ́dọ̀ rí ilé náà, mo gbọ́dọ̀ rí ìyàwó àtọwọn ọmọ. Nítorí ìgbà míì, ẹ má bínú ẹ̀yin ọkùnrin o, ẹ má bínú, ẹ foríjì mí o. Ẹ lè ti lọ gbé gba kọ́nà kó di pé ẹ má wọrí ìyàwó mi, ó wà, ó wà round, ó wà round, kó dẹ̀ jẹ́ pé àwọn àti olóòmíì náà máa mọ bí. Torí èmi ṣeré mi yìí, mo máa ń jà fóbìnrin gan. Kò sí bá ṣe jáwó kù tó, àwa náà lọ́pọlọ orí wa pé ẹ̀yin ọkùnrin ní kẹ́kọ̀ọ́ mọ̀ wá tàn jẹ. Ẹ mọ̀ pé ẹ bá ti tàn wá jẹ, a ti dáwọ́ lẹ̀ nìyẹn. Bó pa 50,000 bẹ́ẹ̀ ní kókó wá, a kó lẹ̀.
Ṣé ọ̀rọ̀ léyìí àkóparí ni, àkóparí láyọ̀. Mr. Jimoh, Ọlọ́run á dá yín dáadáa ju bẹ́ẹ̀ tẹ́ ṣe lérò lọ. Lágbára ńlá Ọlọ́run, ẹ̀yin náà wá máa fúnyàn, ẹ̀yin náà wá máa ṣe fọ́wọn èèyàn, ẹ̀yin náà wá máa tara àwọn èèyàn gan ṣe fọ́wọn èèyàn ní agbára ńlá Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà fún àwọn brothers tí wọ́n tẹ̀lé wa wáyé, tí wọ́n náà dá o. Ètò ti dá kò ní dìbàjẹ́ o. Ní agbára ńlá Ọlọ́run, gbogbo ibi tí ìrànlọ́wọ́ gbogbo wa wà, Ọlọ́run á wá jáde fún wa lórúkọ Jésù. Ẹ ṣé o, mo dúpẹ́ gan-an.
Ẹ jẹ́ wo yàrá o.
Ẹ jẹ́ àwo yàrá o.
Oh, that's great. That's great. Okay. Toilet lele. Toilet and bedroom. Okay. Yàrá rèé. Wọ́n ṣe dáadáa gan ni. Wọ́n fẹ́ kí èèyàn níbi iṣẹ́. Ẹ fòkúta ṣe ẹ̀kúlé. Atẹ́gùn yàrá máa fi yé.
Kódà. Báyìí make sense.
Master rèé, àbí?
Master nìyẹn.
Master nìyẹn. Okay.
Mo máa ní toilet tiẹ̀ láyé ọ̀tọ̀. Àbí mo purọ́, Mr. Jimoh?
Ah, okay.
That's good.
That's good.
Ní toilet tiẹ̀.
That's good. So yàrá ìyá àṣẹ̀bí nù. Ẹ̀kọ́ tí yé báyìí àṣẹ̀bí.
Ẹ jẹ́ yọjú sí yàrá yìí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa lòun máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.